Ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí a gbọ́ pé ọmọ ọdún 4 kan ṣe àwárí iná ẹ̀lẹ́tíríkì, ó sì ṣe street light, ó tún ṣe iná tó ń tàn nínú omi látara ẹja nípínlẹ̀ Èkìtì.
Àwọn àti bàbá àwọn tó ń gbé ńgbà yẹn, òun náà ló ń ṣe, kò sẹ́ni tó dáwọ́ fún.
Ẹ jọ̀ọ́ má bínú, mò ń gbẹ́ ẹ̀ sọ ọmọ ọdún 4, kò yé mi.
4 years ni.
Kàyéfì rèé, ẹ jẹ́ ká lọ sílùú náà. Kí lorúkọ ìlú ọ̀hún nípínlẹ̀ Èkìtì? Wọ́n ní Ẹ̀rìnjiyàn ló ń jẹ́. A ti gbọ́ nípa ọmọ kan tó ṣe iná, ó fa iná jáde látara òkúta, ó sì ń tàn nínú gílóòbù. Ṣọ́mọ náà tán ni àbọ̀mọ míì? Wọ́n ní lẹ́yìn ọdún bíi 8 tíná NEPA ò ti tàn mọ́ nílùú yìí, ọmọ yìí bẹ̀rẹ̀ sí í ṣe iná fún àwọn ará ìlú láti gbádùn. Báwo gan-an lọ̀rọ̀ ti jẹ́? Ẹ farabalẹ̀ láti rí òkodoro ọ̀rọ̀ níkànnì Yorùbá Gidi TV. So jẹ́ ká wo kí ni ó read.
Ó ń ṣe iná, ó dẹ̀ ń ṣe, ó lè gbé speaker sínú keg, kó mọ kọrin bíi rédíò. Kódà ó ti ṣe street light síbí gan rí, tí iná dẹ̀ tàn bẹ́ẹ̀.
Street light.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe rí tí iná dẹ̀ tàn. Oríṣiríṣi nǹkan ló ṣáà ń ṣe. Irú bàtà kan báyìí ó tẹ̀ ṣe lẹ́jọ́ mẹ́ta, ó ṣe iná sí. Tó bá ti wọ bàtà láti ń lọ báyìí, iná yà á máa tàn, á máa tàn, á máa tàn. Oríṣiríṣi nǹkan ló ń ṣe, kò sí nǹkan tí ì ṣe.
Wọ́n ló ṣe street light sí àdúgbò yìí.
Ó ti ṣe rí dájú. Iná tó ṣe tó lọ sọ pé iná yẹn tàn. Ó ṣe tó ṣe street light, iná yẹn tàn.
Àwọn wo ló dáwó fún gbà tó ṣe?
Kò sí o.
Bàbá rẹ̀ gbé gan, ó sọnà sí tẹ́lẹ̀.
Ibi tí bàbá ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀, àti bàbá àwọn tó ń gbé ńgbà yẹn, òun náà ló ń ṣe, kò sẹ́ni tó dáwọ́ fún.
Ẹ jọ̀ọ́ má bínú, mò ń gbẹ́ ẹ̀ sọ ọmọ ọdún 4, kò yé mi.
4 years ni.
Ló ti dé bí báyìí.
Rárá, ọmọ ọdún mélòó ni bẹ́ẹ̀ yẹn? 4 years.
Ẹ jọ̀ọ́, yóò ti tó ọjọ́ mélòó àbọ̀sẹ̀ mélòó tí iná ti lọ ládùúgbò yìí?
Ah, ó ti ọjọ́ ti pẹ́ o, ó ti fẹ́ẹ̀ tó bí ọdún bíi 8 báyìí.
Bí ọdún 8?
Bẹ́ẹ̀ ni, tí ò ti síná bíbá.
Ni ò ti síná Ní gbogbo ìlú yìí.
nílẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ó tó 7, 8 years. Láti ju 8 years.
Wọ́n ní ó fìgbà kan ṣe iná kan síbí tó yẹ pé àwọn èèyàn wá cháàjì níbí.
Wọ́n kàn ń sun inú omi ló tí ojú omi ló sùn.
Ló ń sùn.
Bẹ́ẹ̀ni, iná máa ń tàn lára igi bí kó tó di pé àwọn NEPA wá gé àwọn igi, iná máa ń tàn dé ibi òkè ni. So daddy ló wá mú kúrò nínú omi, daddy pásítọ̀ yìí.
Inú omi yẹn gan ló máa ń
Ibi tó ń sùn nìyẹn.
Ẹ̀rù òkè ń bẹ̀ ni ó ń dà.
Ilé ìtọ́.
Fàájì wà bẹ́ẹ̀.
Fàájì wà bẹ́ẹ̀.
Atẹ́gùn máa fẹ́ rẹ̀.
Kì í ṣe pé jẹnẹrétọ̀ ló ń lò, àmọ́ bí náà yẹn ṣe ń tàn.
Fàájì wà nínú.
Bẹ́ẹ̀, fàájì wà bẹ́ẹ̀ ń gbà yẹn.
So ibẹ̀ báwo, ibẹ̀ náà ló ti ṣé òkúta náà ló tún lò láti ṣe?
Rárá, ẹja la fi ṣe.
Ẹja ló fi ṣe omi iná ti bíbà yẹn. Ó lẹ́ja òjijì ló ń lò. Ṣé ẹ̀yin náà rí ẹja yẹn ń gbà yẹn?
Mi ò rẹ́ja ọbẹ̀ tí wọ́n ṣáà rí náà.
Ìgbà tó mi yẹn kú ló kó àwọn kìnìún yẹn mọ́ lọ́wọ́, torí omi yẹn kú float gbogbo bíbá yìí.
Omi ló gbé àwọn
Ló gbá àwọn kìnìún yẹn lọ. Kí náà memory, tẹ bá memory á work nǹkan memory fún yín, tí memory bá bàjẹ́ kẹ́ mú fún á ṣe.
Tí memory card bá bàjẹ́ yóò tún ṣe.
A sọ 1 gig dá 2 gig.
A sọ á fi tọ́, á fi máa sọ̀rọ̀, á fi ṣe nǹkan.
Ó sọ mi gbọ́.
A sọ 1 gig dá 2 gig.
A sọ 1 gigabyte yóò sọ di 2 gigabyte.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ ló máa ṣe. Ẹ bá lọ sílé, ẹ lọ wò ó nulẹ̀ ẹ. Kẹ́ ti dé nulẹ̀ ẹ. Olúkàkú ní talent tiẹ̀, talent Ọlọ́run fún nìyẹn. Ọdún tiẹ̀ bẹ́ẹ̀, talent Ọlọ́run fún nìyẹn, ṣe pé kínní.
Kò réèyàn rán lọ́wọ́ ni.
Kò réèyàn lọ lọ́wọ́ ni.
Ohun tó dùn mí ni wípé wọ́n láwọn èèyàn ńláńlá ti wá sílé wọn láti wá wò ó. Bọ̀ wọ́n á fi nǹkan kan ṣèrànlọ́wọ́.
Ọkọ̀ tó ṣẹlẹ̀ ni pé òun gbọ́ngàn kò sharp dáadáa. Bóyá kí yẹn ló wọ́ọ̀rẹ́ nobody know. Tó ti ẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́ yẹn. Tẹ́lẹ̀ ó lè gbogbo àtà ń ṣe bá jẹ́ pé iṣẹ́ yẹn wà lórí ẹ̀, èmi dá yín lóhùn mọ́ báyìí.
Ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé, ó ṣeé ṣe kó o ti rí ìròyìn yẹn tàbí gbọ́ nípa ìròyìn yẹn rí. Bó o bá sì tí ì gbọ́ rí tàbí o tiẹ̀ ti gbọ́ rí tẹ́lẹ̀, farabalẹ̀ nítorí pé lọ́nà ọ̀tun la fi gbé yìí wá.
Daddy mi ti kú, mummy dẹ̀ wà lára rẹ̀, wọ́n wà lára rẹ̀, mummy yẹn gan-an wọn ò fi bẹ́ẹ̀.
Mummy ẹ̀ sick.
Wọn ò fi bẹ́ẹ̀ gbádùn.
She's mentally something.
Wọ́n nípèníjà.
Bẹ́ẹ̀ bàbá ti darúgbó, ti kú ní just last year, àbí? Is it not last year?
Last year.
Bàbá ti darúgbó, arúgbó gidi pé bàbá tó.
Ṣùgbọ́n mi ò mọ ìwé rárá, mi ò dídí mọ̀wé. So nǹkan kí yóò jẹ́ mọ̀wé lélẹ̀ ni wípé kò sí ẹni kó máa béèrè pé kí ló gbé wá ní ọdún yìí kó máa bá mi wí.
So tẹ bá rẹja òjijì nísìn, ẹ máa tún fi ṣe náà mi.
Bẹ́ẹ̀ àbúdá rẹ̀ gbé wá báyìí, ìyẹn gan ò kí pẹ́ gan, kò ju 30 minutes lọ. Ẹ mọ̀ pé iná ti wà lára ẹ̀ tẹ́lẹ̀.
Ìròyìn kan tún wọ pé níbìkan ní Áfíríkà, wọ́n rí iná látara àpáta, iná ẹ̀lẹ́tíríkì tó lè tàn ní ara bọ́ọ̀bù. Wọ́n ní àwọn tó jẹ́ onímọ̀ nípa ẹ̀, torí àwọn tó ṣe òṣù onímọ̀ nípa ẹ̀, wọ́n láwọn tó jẹ́ onímọ̀ nípa iná ẹ̀lẹ́tíríkì, wọ́n sọ pé kò ṣeé ṣe,
Possible.
pé kò sí béèyàn ṣe lè work ẹ̀ out. Nígbà tá a tún gbọ́ tiẹ̀, a ṣèwádìí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa elect. Wọ́n ní kò ṣeé ṣe láti rí iná látara òkúta. Ìgbà tá a dé yàrá ẹ̀, a wo òkúta wò, a rí pé ara òkúta ló ti faná lóòótọ́.
Egbògi kan màdé o, Oskonto. Tàbíwé àtẹ̀gbò ṣe Oskonto. Ọkọ lògùn àyà sí ló pọ́n ròyìn wípé Oskonto àbá ti dára jù.
Oskonto gbọ̀nara ó táwọn yọjú jọ, àní níbi ká ṣe òwòsàn kára mú wọn. Àlàáfíà oníjìnnà sí wa bàbá ti lò Oskonto ìyàtọ̀ jù ó táwọn yọ.
Ẹ bá mi gbé o.
Ó fọ̀dọ̀ tí inú ẹ̀jẹ̀ àlejò obìnrin tí ò ṣe déédéé, ó mọ́ ọmọkùnrin ta pọ́npọ́n fún àdínkù ọ̀rá ara o, gbogbo àgọ́ ara ó máa.
Oskonto márànà pọ̀pọ̀ mára jí pépé kì í já ní kulẹ̀. Ó ń pẹ̀lú ní capsule àtolómẹ̀. Only Peace Herbal Ventures ló ń ṣe é. Ààyè ń bẹ fún alágbàtà jákèjádò Nàìjíríà, 07031002744. Oskonto.
Oskonto herbal mixture àti Oskonto herbal capsule. Ó ń gbógun ti èérí inú, inú kíkùn, inú dídùn, obìnrin àbí ọkùnrin tó bá sanra lábàdì, nǹkan oṣù tí ò lọ déédéé. Oskonto, ìjọba fọwọ́ sí.
Yorùbá Gidi TV.
A gbọ́ nípa ọmọdékùnrin kan tí òkìkí ẹ̀ ti ń kàn wípé ó ṣe iná ẹ̀lẹ́tíríkì látara òkúta. Báwo lèèyàn ṣe lè pèsè iná ẹ̀lẹ́tíríkì látara òkúta? Ìwé mélòó ló kà? Níbo ló ti kọ́kọ́ nípa ẹ̀? Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ làwọn ìbéèrè tó sọ sí ni lọ́kàn. Oríṣiríṣi àwọn oníròyìn wọ́n ti ṣiṣẹ́ lórí ẹ̀ ní tòótọ́, ṣùgbọ́n kinní kan wà tá a ní láti fàyọ nínú ọ̀rọ̀ ẹ̀. Ìdí nìyẹn tá a fi wá síbí. Dídé tá a délé wọn, wọ́n ní kò sí nílé, wípé ó lọ síbì kan láti lọ ṣàwọn iṣẹ́ kan. Ǹjẹ́ ká ẹ bá mi pè é? Wọ́n ń sọ bí ẹni pé kò síná lórí fóònù ẹ̀, bí ẹni pé fóònù ẹ̀ ti bàjẹ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, a ní kẹ́ni tó mọ̀nà ó mú wa lọ síbi tó wà gangan, bá ò bá lè rí bá sọ̀rọ̀ látòrí fóònù. A ti ń rìnrìn àjò lọ sí agbègbè ibi tí ó wà. Kí lorúkọ ẹ̀?
Ayọ̀mídé.
Ayọ̀mídé la fẹ́ lọ bá báyìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Kí lorúkọ tí yín?
Ọlámilékan.
Mr. Ọlámilékan. Bọ̀dá Lékan, kókó Ghana rèé o. Ghana. Ó máa ń dùn gan.
Ẹ̀yin náà mọ̀.
Atalẹ̀ nìyẹn. Tó ń pè ní ginger. Ó yà yín lẹ́nu pé mo mọ̀.
Sínú school.
Okay. Ẹ̀rìjìyàn Community High School.
Ok, ní school ìgbà ló wà.
Kó ẹ lè fáwọn fẹ́ǹsì ní.
Ibi pọ́ọ̀tù yẹn náà la ṣe máa padà sí nílé.
Àfa wo bó ṣe ṣe, iná yẹn máa tàn.
Ó tàn kalẹ̀ gan síbẹ̀ náà.
Wọ́n paná sílé yẹn rárá.
Wọ́n faná sí but kò sí wọ́n báyìí ní gbogbo ìgbà kan náà.
Ṣé transformer ni nǹkan ṣe ni?
Ṣé
Ṣé transformer ni ó bàjẹ́ ní àbí kí ló ṣẹlẹ̀?
Àmọ̀ kan tó mú ọ tó ti múná lọ nígbà ó ti pẹ́ gan. Kì í ṣe yẹ́ ẹ̀.
Ìṣọdún yìí lọ.
Rárá.
Ẹ rà sà.
Ṣẹ́gun Alfa. Ayọ̀.
Ẹ rà sà.
Báwo ni?
Ay dog.
Èwo mi pé nọ́mbà rẹ̀, kí ló ṣe nọ́mbà yẹn kẹwàá lọ?
Fún mi wà lè, mò ń ṣàjẹ́ lọ́wọ́.
Ọ̀dẹ̀ kí mi pé lẹ́sàn-án.
Mo ò pẹ́ ní pẹ́ ni.
Ẹ èmi náà kọ́.
A nígbà time ẹ.
Bàbá. Bàbá. Ẹ jọ̀ọ́, wọ́n fẹ́ sáré rí ní ilé fún ìṣẹ́jú díẹ̀ ṣá. Ó padà. Fún iṣẹ́ tí náà tó ṣe ẹ náà ni àwọn tó wà náà àti long distance náà ti wá.
Ìbá better kan padà wá rí because mo ti wà lẹ́nu iṣẹ́ kan báyìí.
Sà, ẹ má bínú sà.
Lórí ọbẹ̀ tó bá ti lọ ní bá Ọkọ̀ tó
Orin bá fẹ́ fọ́.
Kò lè lọ, kò lè tẹ̀lé yín lọ lé báyìí o.
Gbogbo ní àgbà sọ pé àkókò wà fún Bíbélì náà dẹ̀ sọ bẹ́ẹ̀. Ìgbà míì òwò kan máa ń pè yàn jù kan lọ. Tó bá lọ, tó bá dé, ẹ jọ sọ pé once you have gone and you come back, oye báyìí ló yẹ kó gbà, oye báyìí ló máa gbà. Ṣùgbọ́n a ò lè sọ pé ká má tún rí ẹ mọ́. Ẹ má jẹ́ kí ọ̀nà kan dí ọ̀nà kan fún ẹ. Ń bá ní bóyá tẹ bá fọgbọ́n àgbà kan kẹ́ release ẹ̀.
Mo rí báyìí kó máa affect àwa náà bó ṣe wà.
Àwa náà la máa gbé wá, mọ́tò la gbé wá.
Pé kọ́ ni òun sọ tí kò ṣe time tó máa fi ṣiṣẹ́ níbí àti time tó máa lò níbẹ̀.
A ti ní plan fún bẹ́ẹ̀ tẹ́lẹ̀ gan. Ká ní pé wọ́n tètè
Ohun bá fẹ́ fọ ní kẹ́ ẹ sọ tó bá ti padà dé.
Ṣẹ́gun.
Ẹ jẹ́ kí
Ṣẹ́gun kò lè pẹ́, kó pẹ́ ju 10 minutes.
Èló ló tó ti gbà lọ́wọ́? Èló ló ti gbà lọ́wọ́? 2,500. Kò sí wàhálà.
A fún yín.
A máa fún yín 2,500. Ṣé mo yà yín ni? Kámẹ́rà ò sí lójú yín náà. Ah, kí má tún ya ọmọ. Ṣe bẹ́ẹ̀ ni tí mò ń ya, ẹni tí mò ń yà ló máa ní kí má yí òun náà. Ẹ̀hẹ́n.
Ṣé ẹ ti fún lówó dání ni?
Ah. Ẹ gbà. Kà á ṣe bí 2,500 ló ti gbà lọ́wọ́.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣé daddy.
Ẹ bọ̀, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù o. Ẹ dé bí.
Èmi lágbájá o.
Ẹ torí pé ẹnìkan ti gbẹnu wa sọ̀rọ̀ ní ò jẹ́ ká wù.
Ẹ òun kàn sọ pé òun
Èmi náà lè fẹ́ mọ̀ yín o, ẹ̀jọ̀ mo lẹ ti wá. Ká tiẹ̀ mọ̀ yín.
Ẹ láti ìpínlẹ̀ Ògùn láti wá. Túndé Fásùgbà lórúkọ mi.
Túndé Fásùgbà.
Fásùgbà.
Okay, we have Tunde Fásùgbà in Ado, but yours is Fásùgbà.
Àwọn ọ̀rẹ́ mi kan ló fún mi ní nọ́mbà ọ̀rẹ́ mi. So àwa náà wá wo àwọn nǹkan kọ̀ọ̀kan, wá wò pé ká ṣèwádìí nípa àwọn nǹkan yẹn, ká lè mọ nǹkan tó bá yẹ kó tẹ̀lé. Ní tó jẹ́ ká wá nìyẹn. Tó tá a bá dẹ̀ wá rẹ́ nìkan, èmi náà ṣe kékeré tí mo ní àwọn ẹ̀bùn kan. Mo ń lo àwọn ẹ̀bùn yẹn, wọ́n ń pa mọ́ mi lára. Mo ń lo àwọn ẹ̀bùn yẹn, wọ́n ń pa. Lára àwọn ẹ̀bùn bíi ká finá dára oríṣiríṣi, ká la fẹ́ ṣe tẹlifóònù, ká la fẹ́ ṣe torchlight, ká la fẹ́ ṣe rédíò. Oríṣiríṣi nǹkan yẹn lèmi ṣe nígbà tí mo wà kékeré. Wọ́n pa mọ́ mi lára. Ṣùgbọ́n Ọlọ́run kò jẹ́ kí n sọ ìkan lára àwọn nǹkan tí wọ́n pa
Àyè mú kàn ara sí máa ṣe.
Ká kéwì, ká ṣe gbogbo ẹ̀. Ara àwọn nǹkan tí mo ṣe ni wọ́n gbìyànjú láti pa. Ṣùgbọ́n yẹn ò kú. Torí mo ya bó rán. So tí mo bá rẹ́ni tó nírú ẹ̀bùn kan tó ń gbénú ẹ̀ tí mo gbọ́ nípa ẹ̀, ẹ̀tọ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́ oníwádìí mi ṣèwádìí nípa ẹ̀. Ṣé lóòótọ́ ló ṣe nǹkan báyìí? Tó bá ṣe nǹkan báyìí, kódà tí ò bá tí ì tó ń tó yẹ kó tó, kí ló yẹ kí àwa adúláwọ̀ ṣe láti fi ran irú ẹni bẹ́ẹ̀ lọ́wọ́ kó dókè? Tó bá dókè, ayé ara wa la gbé sókè.
Bẹ́ẹ̀ni.
Ìlú wa la gbé sókè. Ọjọ́ iwájú wa la gbé sókè. Ìta ìwádìí ayé. Nice to meet you, sir.
Ẹ ṣeun sá.
Eré àdúgbò yẹn náà làwa náà ti kàwé ní LASU, Lagos University.
Oh. Ṣé tíṣà ní?
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́yìn ni principal?
Rárá, I'm one of the senior tutor here.
All right, sir.
Ẹ ṣé o.
Yes, sir.
Tọwọ́ ẹ wúlò àbí?
Kò wúlò, ó jẹ́ mi tẹ̀lé wọn lọ ibi tí wọ́n ti ń gbẹ́lẹ̀.
Wípé bóyá o lè rí òkúta kan tó máa tún wúlò. A ti lọ síbi tí Ayọ̀mídé ti ń ṣiṣẹ́. A ti gbé e, à ń bọ̀ nílé láti rí àwọn iṣẹ́ àràmọ̀ǹdà tó ti ṣe. Ó láwọn ìbéèrè kan tá a fẹ́ bi léèrè. Ẹ farabalẹ̀ láti gbọ́ ìdáhùn lẹ́nu ẹ̀. Yóò ṣàlàyé àwọn nǹkan kan. Tá a bá rọ́mọ tó ń gbìyànjú, ó dáa ká tì í lẹ́yìn. Àwọn àmì kan tèmi ti kọ́kọ́ ṣàkíyèsí ni pé akíkanjú ọmọ ni Ayọ̀mídé. Ọmọ tó fẹ́ṣẹ́ ṣe ni Ayọ̀mídé. Ṣé ẹ mọ̀ pé bí orí dání sí là á gbé? Ẹ máa farabalẹ̀ láti wo fídíò yìí.
Ṣílẹ̀kùn ìdílé yìí.
Ok, ṣóun ló gbóná wà?
Ẹ ṣe ẹ jẹ́ kán bẹ̀rẹ̀ ìdájọ́ àti.
Ok, lára náà yẹn ló tàn síbà.
Iná blue lélẹ́yìí ni àbí green?
Òun náà ló wà pàṣẹ.
Ọlọ́run náà ló wà passage.
Ọlọ́run lélẹ̀.
Mo ń bọ̀.
Kí ni? Ilé yóò fi dàda.
Ó tàn.
A lè fi ṣe lè gbóòdè dáadáa. Ṣáà ní ìdí.
Wow.
Okay.
Kí ẹ má ṣe kọ́tì yẹn jù.
Pàkọ́ tí ẹ dé padà.
No, kò náà ṣe ó dábẹ́, ó dábẹ́.
Àbí ká gbóná wá?
Kò ní ìdí. Ẹ mọ̀ pé iye eléyìí ló máa jẹ́ ká lè rí. Tá a bá ti tanná kò ní ní kinní mọ́. So gbogbo connection.
Ló tàn ní omi.
Ibẹ̀ yẹn mo ti mọ omi ni. Ká lè fi rí ìdọ̀tí kó wà ní.
Ẹ bá mi da kọ́tì yẹn wálẹ̀. Ẹ dá wálẹ̀.
Látẹ̀gbẹ́. Tó ṣe gbogbo ẹ̀. Iná rẹ̀ yìí, ṣé kì í gbéyàn? Ṣé kò
Eléyìí kì í gbéyàn, eléyìí tá a kọ́kọ́ ṣe yẹn ní gbéyàn.
Eléyìí ò kì í gbéyàn, èèyàn lè dì í mú.
Bẹ́ẹ̀, èèyàn lè yẹ̀ dí eléyìí mú.
Ibo ló ti fa iná eléyìí wá báyìí?
Òkúta
lẹ́wọ̀.
Látara òkúta yìí.
Bẹ́ẹ̀.
Ah, kò fẹ́ kò yé mi. Òkúta yìí ó ti ó dálu níbí báyìí.
Bẹ́ẹ̀.
Ó ti wáyà bọ̀.
Ó jáde lódì kejì. Kí ni àwọn nǹkan tó lò láti fi pèsè iná yìí?
A kàn wò ó náà ni pé ká ṣe náà ni.
Òkúta eléyìí ló fi produce iná.
Bẹ́ẹ̀.
Bí kíní mítà rí.
Àwọn kan sọ pé o gbẹ́lẹ̀ kan síta, wá rí nǹkan kan mọ́, o rí nǹkan mọ́lẹ̀ tó ń produce iná.
Èwo tún làwọn òkúta yìí?
Bẹ́ẹ̀ àti.
So jẹ́ ká wo kí ni ó read. Ṣe máa zoom ẹ̀ láti bí ó read.
Ẹ ti rí bẹ́ẹ̀.
No. Ẹ̀yin èèyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé, ó ṣeé ṣe kó o ti rí ìròyìn yẹn tàbí gbọ́ nípa ìròyìn yẹn rí. Bó o bá sì tíì gbọ́ rí tàbí o tiẹ̀ ti gbọ́ rí tẹ́lẹ̀, farabalẹ̀ nítorí pé lọ́nà ọ̀tun la fi gbé yìí wá. Òkìkí ọ̀rẹ́ mi yìí ló kàn dé ọ̀dọ̀ mi nílé iṣẹ́ wa. La bá ní ká gbérapá ká máa bọ̀ nípínlẹ̀ Èkìtì níbi tí wọ́n ní ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ọ̀dọ́kùnrin yìí ó ṣètò bíná ó ṣe máa tàn ní inú ilé tiwọn. Kí ló mú kó ronú débẹ̀? Oṣù kelòó, ọdún kelòó rèé tíná ti tàn nínú ìlú yìí kẹ́yìn? Gbogbo àwọn ìbéèrè yìí ló ń sọkúlú lọ́kàn mi, ṣùgbọ́n èmi kọ́ ni màá dáhùn. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ̀ ń wò. Kí lorúkọ ẹ̀?
Ayọ̀mídé ni. Àwọn èèyàn mọ̀ mí sí Tọ́lání Danger torí pé mò ń ṣiṣẹ́ iná. Mo dẹ̀ máa ń tẹ̀lé àwọn NEPA jáde náà lẹ́ẹ̀kọ̀ọ̀kan náà ká jọ ṣe iṣẹ́ bẹ́ẹ̀.
Okay. Torí pé ò ń ṣiṣẹ́ náà ni wọ́n ṣe ń pè ẹ́ ní Tọ́lání Danger.
Bẹ́ẹ̀.
Kí ló bí ìrònú nípa ṣíṣe iná tó ń ṣe yìí?
A kàn rò lọ́kàn náà ni. So a rò lọ́kàn yìí pé kí ló tún lè gbé iná wá yàtọ̀ sí iná bátìrì. Wípé kí ló tún lè gbé iná wá yàtọ̀ sí solar bẹ́ẹ̀ la ṣe rò wípé ó yẹ kí èmi ṣe sí ọ̀dọ̀ mi. So bí mo ṣe ṣe tán, corper kan ló wá ń charge lọ́dọ̀ mi nígbà yẹn. Ìgbà yẹn bí mo rí kìnì yẹn sí. Ó wá ń charge lọ́dọ̀ mi, ó wá ń béèrè pé, ah, báwo mo ṣe rí fóònù charge láì gbowó lọ́wọ́ òun. Wípé lójoojúmọ́ dẹ̀ ni mò ń bá charge.
Láì lo generator.
Láì lo generator. Bó ṣe wá ní ọjọ́ nìyẹn ló ṣe sọ wípé òun máa interview wípé kìnì, ó ṣáà interview bẹ́ẹ̀.
Ó wá gbé sí social media.
Bẹ́ẹ̀. Èmi gan, mo fẹ́ ṣe ìmíì gan síbí ìgbà yẹn ṣùgbọ́n kò sówó. Mo ṣe close ẹ̀ nìyẹn, mo wá dí kòtò yẹn padà.
Èyí tó o ṣe ńgbà yẹn, irú àwọn gadget wo ló lè gbé?
Eléyìí tí mo ṣe ńgbà yẹn, ẹ lè fi charge phone, ẹ lè fi charge phone kẹ́ fi tanná. Ìgbà mo ṣẹ̀ fẹ́ ṣe eléyìí kó ní agbára, kó jẹ́ pé àwọn ilé òdì kejì gan, wọ́n á tún connect mọ́ mi gan, wọ́n á tún máa lò ìyá tẹ̀ gbé fíìmù gbé kìíní, ṣùgbọ́n kò sówó kí èèyàn fẹ́ fi
Kí làwọn nǹkan tó nílò láti fi ṣerú ẹ̀?
Ẹ mọ̀ wípé bí iná òkúta ṣe wà yẹn kì í dédé jáde náà. Ẹ mọ̀ wípé bó ṣe wà yẹn, ó máa need bí chemical anything bẹ́ẹ̀, ẹ mọ̀, ká máa pe iná jáde.
Báwo lo ṣe mọ̀ wípé èèyàn lè rí iná látara òkúta?
Ẹ ti rí báyìí pé òkúta méjì ní báyìí, eléyìí ni akọ, eléyìí ni abo. Ẹ mọ̀ wípé òkúta akọ ẹ̀ báyìí ni red.
Ṣé o kà á nínú ìwé kan ni?
Rárá, a kà á, Ọlọ́run kàn fún wa ní àtọ̀runwá ni.
Látọ̀run wá.
Bẹ́ẹ̀.
Daddy.
Yes, sir.
Kí lorúkọ yín, sir?
Orúkọ mi ni Pastor Awódire Òjó Àìsáyà.
Báwo lẹ ṣe jẹ́ sí Ayọ̀mídé?
Ayọ̀mídé, ìgbà tí mo dé ìlú yìí ní bíi 2 years ago, gẹ́gẹ́ bí pastor Redeem tó wà níwájú bíi tẹ páàkì sí yẹn ni mo mọ̀. Bẹ́ẹ̀ bí mo ṣe mọ̀ ń gbà yẹn, ó lágbára díẹ̀. Àwọn èèyàn máa ń sá fún ìlú torí ó máa ń dàbí pé òun nìkan ló dá wà.
Bí kò sùn lé lónìí, kó sáà máa hang káàkiri. Bẹ̀tẹ̀mí yẹn sáà kí n wọ́ ọmọ yìí mọ́ra pé something good is inside of him, tí mo dẹ̀ wọ́ mọ́ra ń gbà yẹn, tó fi dìpa jọ ń ó máa ń wá ya àwọn aráàlú lẹ́nu pé wọ́n máa ń rí lẹ́yìn mi. Àgbèsó ni màá sìn, àjọ máa jẹun alẹ́, àjọ jáde, àjọ sùn. Mo tẹ̀ sọ́dọ̀ mọ́ ni. So ó jẹ́ ìyàlẹ́nu fáwọn aráàlú pé, "Ah, ẹni yìí, bó ló ṣe jẹ́ tí pásọ̀ fi wá mú mọ́ra?" Tó fi di pé Ọlọ́run wá gbé dáwọ́ sí dé. Ó ń lọ níwájú church ìjọ kan, máa ń sọ fáwọn èèyàn, mo ní, "Ẹ má rò èèyàn pin o." Mo ní, "Ayọ̀ tẹ́ ń wò yìí, kò sí tọ́lọ́run ò lè sọ́dà o." Mo ní kò sí tọ́lọ́run lè mú jáde láti inú ayọ̀. Mo kàn sọ́ báyẹn nínú message. So maybe 2 weeks after níṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ wọ́n ní kọ́pà ní wọ́n gbé ayọ̀ sórí Facebook, iná kankan. Èmi gan ò tiẹ̀ mọ̀ ní gbogbo wa wá wá síbí.
Ṣé ẹ̀yin ò mọ̀ pé ó ń ṣe iná ńlé tẹ́lẹ̀ ni?
Mo mọ̀ pé ó ní gift, mo rí pé ó ní gift, but kò dé level yìí. Iná bí kò ní kó bá wọn ṣe rechargeable, báyà wáyà ìjà or handset, kó ṣe charging point ẹ̀ kankan. Ìwọ̀nba tèmi mọ̀ pé ó máa ń bẹ́ẹ̀ títí ẹ̀yẹn, mo kàn rí bí natural gift pé Ọlọ́run kàn fún ní ẹ̀bùn yẹn látòkè wá ni. Torí òkúta yẹn náà, ó lóun sá, ó nígbà tí òun sánko, tó òun sá ládàá tó sáná, ó nílẹ̀ mi yẹn wá sọ pé ó yẹ kí iná lè jáde.
Kí iná lè jáde lára òkúta yìí.
Yes. Ó ní lòun tó wá lẹ́mí yẹn tó wá ní pé irú òkúta báyìí ló wá lọ sínú odò, àbí ó nínú odò ló ti lọ gbé. Ó nítorí kì í tú sí òkúta lásán ló lè, ó lójú òkúta tó lè ṣe lè. Ó ní inú odò ló ti lọ gbé òkúta yẹn wá. Ìgbà táwọn èèyàn ń wá bí NTA, gbogbo wọn wá bíbà wọ́n rí. So ó tú gbogbo ẹ̀ jáde. Òkúta akọ, ó fi hàn wá. Eléyìí tó jẹ́ abo, ó fi hàn wá, tó gbé positive àti negative wọ ilé. Then ó tún fi kinní kan bíi panel síbẹ̀. Ó níyẹn ló máa dára padà tára bá fẹ́ sán. So gbogbo àwọn èèyàn náà wà wò ń gbà yẹn.
Ìyẹn thunder arrest.
Yes sir. So ó fi hàn wọ́n gbogbo time ìgbà yẹn kó tó di pé kálukú lọ. Àwọn tó lè padà wá náà, irú àwọn tó wá tán rí irú ẹ̀bùn báyìí, níwọ̀nba tán lè ṣe náà, ra mattress fún pé
kó máa fi sùn. Daddy àti mummy ńkọ́?
Daddy mi ti kú, mummy dẹ̀ wà ńlá rẹ̀ gan. Wọ́n wà ńlá rẹ̀. Mummy yẹn gan, wọn ò fi bẹ́ẹ̀.
Mummy ẹ̀ sick.
Wọn ò fi bẹ́ẹ̀ gbádùn.
She's mentally something.
Wọ́n nípèníjà.
Bẹ́ẹ̀ bàbá ti darúgbó, ti kú ní just last year, àbí is it not last year?
Last year.
Bàbá ti darúgbó, arúgbó gidi pé bàbá tó
Okay. So kí wá ló fà á tí o fi wú èyí tí ó wà níbí táwọn èèyàn ń wá pé wò tẹ́lẹ̀, tẹ ní ó gbé ọ̀pọ̀ nǹkan tó tiẹ̀ máa ń shock èèyàn béèyàn bá fọwọ́
tó wà
Rárá, Ìyẹn bí wọ́n ṣe wú yẹn, ó ti wá weak.
kàn?
Tó wá weak, mo wá wò wípé èmi nìkan náà mo kúkú fi ń tanná. Mo ṣe bínú wú yẹn dànù nìyẹn. Mo ṣe lọ wá òkúta míì wípé màá ṣe direct sí inú ilé o. Torí àwọn èèyàn náà tún parọ́ náà wípé bátìrì ni èèyàn tún gbé sínú rẹ̀, wípé bátìrì mọ́tò. Èmi tó jẹ́ pé mi ò rówó jẹun ni màá ra bátìrì mọ́tò. So mo ṣe.
Tí wàá ń lo òkúta, ìwọ nìkan sì ló yé bó ṣe ṣe. Ó ní ọ̀rọ̀ Ọlọ́run ló ṣáà kọ́ ẹ.
Ọlọ́run.
Kí ló lọ ṣe níbi tá a ti lọ gbé ẹ lénìí?
A lọ gbẹ́ soakaway ni. So ibi ká dẹ̀ tí ń gbẹ́ soakaway yẹn bẹ́ẹ̀, èèyàn yè rí bí òkúta kó blow ńbẹ̀, ẹnu tún kó wálé.
Tó máa ṣiṣẹ́ náà.
Tó máa ṣiṣẹ́. Bí pé kéèyàn lọ, kẹ́nu fi nǹkan pọ̀ náà kó tún yẹ̀ múná jáde.
Àwọn nǹkan tó rò nìyẹn.
Bẹ́ẹ̀.
O tún wá tún rò náà pé owó oúnjẹ náà tún yọ láti fi ṣe fine boy.
Bẹ́ẹ̀. Bẹ́ẹ̀.
School wo ló ń lọ? School wo ló lọ? Class wo ló wà?
Ayọ̀nìgbà mò ń lọ tẹ́lẹ̀, ṣùgbọ́n mi ò mọ ìwé rárá, mi ò dídí mọ̀wé. So nǹkan kí ò jẹ́ mọ̀wé lélẹ̀ ni wípé kò sí ẹni kó máa béèrè pé kí ló gbé wá ní ọdún yìí, kó máa bá mi wí. So mo kàn máa ń ju pass bí kan ní pé
Wà lọ gbá bọ́ọ̀lù, wà lọ gbá bọ́ọ̀lù tiẹ̀.
Rárá, mi ò kì í gbá bọ́ọ̀lù, mi ò kì í ronú bọ́ọ̀lù, kò sí ìrònú bọ́ọ̀lù. Lẹ́yìn wípé ká máa to wáyà papọ̀ bẹ́ẹ̀ yẹn, àbí kí nǹkan máa dún. Ìgbà tí mo fẹ́ ṣe ti JS3 gan, mò ń wo bẹ́ẹ̀ pé èmi ó jẹ́ pé mi ò mọ̀wé. Mo kàn kọ eléyìí kó wù mí sí rẹ̀ ni. Mo kàn send ẹ̀ sí wọn ni. Èmi gan mo kọ́kọ́ máa ń ṣe tán, wọ́n á wo wípé mò ń dá pépà padà ni. Màá sọ fún ọ̀gá wípé kò yé yé yín. So mo ṣe kúrò ní school nìyẹn.
Okay. JS3 ló ti kúrò ní school.
Bẹ́ẹ̀.
Tó bá wá ní àǹfààní láti lọ sí school báyìí ńkọ́?
Bẹ́ẹ̀, mo yẹ lọ.
Tó bá nawọ́ ìrànlọ́wọ́ sí ẹ láti lọ sí school, wàá lọ àbí?
Màá lọ.
Wàá lọ.
Bẹ́ẹ̀.
Ok. Òkúta tó wà nínú ilé yẹn, inú omi ló ti rí yẹn náà ni àbò ogun nílé àbò kan rí lẹ́gbẹ̀ẹ́ ibì kan?
Rárá, inú omi mo ti rí ẹ̀, inú omi mo ti rí ẹ̀.
Wàá gbé wálé. Ó ní ẹ ní wákàtí mélòó, ìṣẹ́jú mélòó, ọjọ́ mélòó?
Ó máa gbàyàn fún bíi ọjọ́ 5 bẹ́ẹ̀.
Kó tó ríná.
Kí iná yẹn tó wá ní àtàrà òkúta yẹn, ó máa gbàyàn tó ọjọ́ 5. Kó bá yẹ pé mo ti ṣe eléyìí tẹ́lẹ̀ ní báyìí, ẹ̀ bá rí báyìí, ẹ̀yin rẹ̀ ẹ̀ ní fẹ́ fọwọ́ kàn gan. Torí ibẹ̀ á máa heat.
Ẹ̀ẹ́n, ó máa máa gbóná.
Ẹ̀ òun ló jẹ́ n fẹ́ ṣe síta nígbà yẹn.
Okay. Kí ni tó rò pé yóò ná ẹ láti lè ṣerú ẹ̀? Torí wọ́n sọ pé owó ni ò jẹ́ kó o ṣe. Kí làwọn nǹkan tó fẹ́ fowó ṣe nígbà tó jẹ́ pé òkúta ló ń lò?
Lóòótọ́, lóòótọ́ àti lódodo, kíní yẹn máa ná, a máa ra àwọn nǹkan kan náà bíi plug, torí kíní eléyìí mo fẹ́ ṣe máa lágbára. A dẹ̀ tún máa ra nǹkan bíi plug bẹ́ẹ̀ so àti oríṣiríṣi nǹkan.
Bíi plug, wáyà iná.
Bẹ́ẹ̀, bíi wáyà iná.
Àtàwọn nǹkan tó máa lò mọ́ dípò lílo ọwọ́ gangan láti fi dìímú torí yóò gbé èèyàn, àbí?
Bẹ́ẹ̀.
Ok. Owó tó máa nílò láti wá ṣe á tó èló tí yóò lè tanná fún odidi ilé yìí padà?
Tó máa gbé tẹlifíṣàn.
Àti ilé kejì tó máa gbé tẹlifíṣàn.
Rédíò.
Gbé rédíò. Ṣé yóò lè gbé áyọ̀nù ṣá?
Ó máa gbé iron.
Ṣé bó máa ń gbé rédíò bá play ẹ̀ fún sìn, ó máa ń gbé rédíò.
Rárá, iná ilé iná kí n gbé rédíò yẹn àti.
Òun lọ yọ kóun bí yẹn.
Mo ti yọ kóun bí.
Ó máa ń play rédíò fáwọn èèyàn lọ́yìn.
Kí ni yóò wá ná ẹ o?
30,000 náà ni.
Láti fi ra àwọn nǹkan yẹn.
Bẹ́ẹ̀.
Ṣé o wá l'account number?
Mi ò ní account number.
O tí open account.
Bẹ́ẹ̀.
Ṣé o ní fóònù?
Mo ní fóònù.
Irú fóònù wo?
Bọ́tí fóònù.
Èwo náà ń pè ní bọ́tí fóònù?
Tọ́nà sọ́bẹ̀.
Bọ́tí fóònù tanná sọ́bẹ̀ kan wá.
Tó bá ríru fóònù yẹn, ṣé wàá lò ó?
Bẹ́ẹ̀, màá lò ó.
Fún ṣíṣe irú iṣẹ́ yìí láti fi kẹ́kọ̀ọ́?
Bẹ́ẹ̀.
Mi ò tí ì ní lè sọ̀rọ̀ púpọ̀ lórí àwọn ìrànlọ́wọ́ tó lè jẹyọ wá fún ẹ láti fi jẹ́ kí ẹ̀bùn rẹ ó ga. Tí ẹ̀bùn rẹ bá gbòòrò sí i, tó bá lò ó, tó bá gbòòrò sí i jù báyìí lọ, yóò mú ìgbéga bá ayé rẹ. Tó bá mú ìgbéga bá ayé rẹ, yóò mú ìgbéga bá ìlú yìí. Tó bá mú ìgbéga bá ìlú yìí, ìgbéga bá ìpínlẹ̀ yìí. Tí ìgbéga bá bá ìpínlẹ̀ yìí, ìgbéga bá ilẹ̀ Yorùbá. Bí ìgbéga bá bá ilẹ̀ Yorùbá, ìgbéga bá gbogbo Nàìjíríà. Bó bá bá Nàìjíríà, ó bá ilẹ̀ adúláwọ̀ lápapọ̀. Àwa adúláwọ̀ ní láti máa fara wa dìde. Gbogbo bó o ṣe ṣe ètò iná yìí, mo rí pé o ò lè ṣàlàyé ẹ̀. Sí ẹ, bó o ṣe ń sọ sáwa ṣe ló ń dàbí àdìtú. O ṣáà ń sọ pé Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run náà ni. Mo ṣáà mọ̀ pé tó o bá ṣe é, iná á tàn, àbí?
Iná máa tàn.
Bá a bá fi 30,000 yẹn dán ẹ wò, iná á tàn.
Iná máa tàn.
Ilé kejì á sì gbádùn iná.
Bẹ́ẹ̀.
Wọ́n á máa lọṣọ.
Bẹ́ẹ̀.
Kí lorúkọ yín, brother?
Ọlámilékan lorúkọ mi.
Báwo lẹ ṣe jẹ́ sí?
Bí àbúrò náà ló ṣe jẹ́ sí mi nínú àdúgbò.
Okay. Ìgbà wo lẹ̀yin ṣàkíyèsí pé ó ń ṣerú nǹkan yìí?
Ó ti pẹ́ tó ti ń ṣe irú nǹkan báyìí.
Oṣù mélòó, ọ̀sẹ̀ mélòó, ọdún mélòó?
Last year, kí bàbá tó kú, ilé ẹlẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì Redeem tí daddy sọ lẹ́ẹ̀kan yẹn, ibẹ̀ ni bàbá ń gbé.
Ìyẹn bàbá daddy ẹ̀? Okay.
Òun náà dẹ̀ tẹ̀lé wọn wá síbẹ̀.
Okay.
Gbogbo ìgbà yẹn láti discover ẹ̀ bí pé kó bá yàn ṣe MP, kọ́ ní pé charging point MP bàjẹ́, kó dẹ̀ bá yàn ṣe láì ṣe pé bí ó lọ ra MP míì tó fix sí, tó ṣáà máa join wáyà, kó bá yàn ṣe torch, kó ṣáà ṣe oríṣiríṣi iná, kó ṣáà tàn, kó ṣáà ṣe. Omi kan tún wà ní ìlú wa níbí báyìí, wọ́n pè ní omi irin. Ó tún lọ sínú ibẹ̀, ó ṣánlẹ̀ wọnú omi yẹn. Àṣà ṣàdédé ọjọ́ kan nírọ̀lẹ́ la kàn ṣàdédé ń lọ, a kàn rí iná, iná tàn jáde nínú omi. Ta ló tún ṣe iná eléyìí? Àwa yọjú torí inú igbó ni ó wọnú dáadáa.
Nínú omi.
Bẹ́ẹ̀ni.
Àwọn ní ta ló ṣe iná eléyìí? Wọ́n á ní pé Ayọ̀ ni, Ayọ̀ ọmọ ọdún 4.
Omi yẹn ń ṣàn ní àbómi adágún?
Omi ṣàn ni.
Orí ẹ̀ lè gbà kọjá yẹn.
Wọ́n wá lọ pé Ayọ̀ gbọ́, wọ́n ní pé
Àwọn èèyàn gan ṣáàjì fóònù gan ń gbà yẹn ní
wọ́n ní pé o ṣe nǹkan báyìí báyìí, pé wọ́n ló ṣe,
Nínú omi.
Extension wà ńbẹ̀.
pé wọ́n ló ṣe kíní ẹ̀, ó ní ẹ.
Ọ̀gbẹ́ni
Báwo ló ṣe ṣe wò lára ẹja lòun ti connect iná yẹn.
Lára ẹja?
Ẹ ó lóun ti wá ṣojú ibi téèyàn ti lè máa charge.
Ṣẹ́ja òjìji wà nínú omi yẹn ni?
Ẹja òjijì náà ni. Bọ̀ mo gbéja yẹn wá láti dáàmú bẹ́ẹ̀.
Láti dáàmú lọ́nà Ìkọ̀gòsì
Mo wò wípé kò, ẹja yìí kò wúlò fún mi nínú ilé. Omi ní agbára àwọn ẹja. Bí mo ṣe gbéja sílẹ̀ wá kò wá lè yè gbé lọ mọ́. Ìgbà mo gbé sínú omi ní tí ń ṣeré dáadáa. Mo dẹ̀ wò wípé mi ò lóúnjẹ tí mo lè máa fún ẹja nínú ilé ló jẹ́ n gbé lọ omi ibẹ̀ yẹn. Ló jẹ́ mi ṣe sí ibẹ̀ wípé kó kúkú máa tàn dànù.
Ṣé o so wáyà mọ́ ẹja lára ni àbí báwo?
Rárá, ẹ yè so wáyà mọ́. Kó bá ṣe ń sá káàkiri yẹn, iná ara á máa wọ inú transformer bẹ́ẹ̀ yẹn, á máa wọ inú extension box, iná sì máa tàn. Iná ọ̀fẹ́ dẹ̀ ni, kì í ṣe wípé ó dìgbà kẹja yẹn bá kú kí iná tó kú.
Ṣẹ́ja ti wá kú ni?
Rárá, omi gbé ẹja lọ ńgbà yẹn ni.
Òjò ó wà padà rọ̀, omi ẹ̀ pọ̀ àti kíní àti ẹja gbogbo ẹ̀ lómi ẹ̀ wá gbé lọ, but at least ó ṣì last 2 months. Everybody dẹ̀ ń lọ bẹ̀ lọ confirm ẹ̀, táwọn èèyàn gan tún charge lára ẹ̀. After that, a tún máa rí ìgboro, a tún gbé just 25 litre of keg yẹn, yellow yẹn, a gbé, a ṣe, ó gbẹ́, ó lu ẹ̀gbẹ́ ẹ̀, ó ṣe speaker kan tó gbójú síta ńbẹ̀, ó gbé panel kan sókè, ó ṣáà work ẹ̀ tó jẹ́ pé a tún gbé yẹn dání, a tún máa fi
Ṣé kíní yẹn ṣì wà ńsìn?
Kò sí báyìí, kò sí báyìí.
Níbo ló wà?
Ìyẹn ti lọ.
So ta ni àbó gbé fún yàn?
Rárá, kì í ṣe pé mo ta.
Torí tó bá ń play bí a máa máa gbọ́ nísàlẹ̀ lọ́hùn.
Ó máa máa gbé kiri ìgboro.
Mo gbé fún
Ṣé fọ́tò ẹ̀ wà?
Fọ́tò ẹ̀ yẹ kó wà. Ah, fọ́tò tẹ yàyàyà tó pọ̀.
Ẹ máa bá mi ṣàwárí fọ́tò yẹn, ó ṣe pàtàkì.
Ní ó lè ṣe mí àbí Ayọ̀?
Bẹ́ẹ̀, Ayọ̀ ṣe mí.
Ah, ah.
So tẹ bá rẹja òjijì nísìn, ẹ máa tún fi ṣe náà mi.
Bẹ́ẹ̀, bódà kẹ́ gbé wá báyìí, ìyẹn gan ò kí pẹ́ gan, kò ju 30 minutes lọ. Ẹ mọ̀ pé iná ti wà lára ẹ̀ tẹ́lẹ̀.
Bó ṣáà ṣe ṣe kinní yẹn nìyẹn. Later, nígbà tí gbogbo ẹ̀ lọ tó tún wá di year yìí, a kàn rí pé ibi báyìí máa ń wà torí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan ló wà níbí báyìí tó nílé ibi báyìí, tó monitor ilé, ọ̀dọ̀ ẹ̀ ń báyìí ló ń gbé. A ṣáà máa rí pé iná máa tàn. Láì ṣe pé iná wà nílùú, kò sí iná ẹ̀dẹ̀ tán generator, kò dẹ̀ sí solar, kí ló ṣẹlẹ̀? Ayọ̀ á fà, Ayọ̀ wá lòun lòún run ẹ̀ pé ara òkúta lòun ti ṣe iná. A ṣáà wo ibi tó ṣì ń lọ, ó lóun sì fẹ́ ṣe kan tó tún máa máa charge. Bí bọ̀bọ́ corper kan wá wá, ìyẹn máa wá charge lọ́dọ̀ ẹ̀, Corper Gbóyèga lórúkọ bọ̀bọ́ yẹn. No, kì í ṣe Gbóyèga náà.
Kí lórúkọ corper yẹn?
Ìkejì ọmọ Íbò yẹn.
Bọ̀dá Ayọ̀.
Ayọ̀, corper Ayọ̀.
Àti Bọ̀dá Gbóyèga náà.
Bó ṣe wá wá tó wá charge nígbà wá discover kí wọ́n wá, òun like kíní yìí o, pé ọmọ yìí ó wà talented, ó wá ní pé kó wá fi ibi tó ti connect ẹ̀, òun ní spot ibi tó ń fi wọ̀nyí lẹ̀. Bó ṣàṣe bí ẹni ẹ ṣàtúnṣe, ẹni ẹ wá sọ, wá ó lóun fẹ́ send ẹ̀ séèyàn kan pé kẹ́ni ẹ lè bóun post ẹ̀ kó lè go viral. Bó ṣe wá sọ̀rọ̀ yẹn tẹ́ni ẹ wá post ẹ̀ the other day, mo kàn rí àwọn corper ẹ̀, mo wá bá Ayọ̀, àwa lọ sọ́dọ̀ corper, a ṣáà jọ sọ̀rọ̀, àwa gba àwọn picture ẹ̀ náà, a dẹ̀ tún wá sí bá a ṣe interview, àyà gbogbo ẹ̀ náà, a ṣáà a scatter, a ṣáà pín kiri, everybody wá rí. Bó ṣe wá cast yẹn tó wá di pé àwọn governor, Èkìtì State government wọ́n rán yàn wá, EKTV wá, NTA, gbogbo wọn, everybody wá, àwọn kan wá láti Ìbàdàn, many many people láti Ondo State gan. Wọ́n wá wá, wá gbẹ́ ihò kan, ìyẹn jìn sí bíbá. Ó wá gbókúta méjì sí, ó lóun fẹ́ ṣe another one. Ṣé lè tún máa yàtọ̀ sí eléyìí tó ti ṣe ni? Ó ní ẹ, ó lélẹ̀ ó máa lè máa gbé freezer, gbé fan, gbé iron, gbé television, ó máa clear pé tí ilé second compound gan, wọ́n lè wá múná lọ́dọ̀ náà pé ẹ máa wà okay gan. A ní pé okay, pé kò sí problem. Bí ṣáà ṣe ń ṣiṣẹ́ ẹ lọ, àwọn èèyàn wá, ìgbà yẹn láyé oríṣiríṣi interview ń wá, eléyìí gan tó wà níbí báyìí tó wú yẹn, wọ́n rí gbà mí tó jẹ́ pé ó máa ń wú Tá tún bò padà like almost 70 times léde.
Wọ́n á ní kó wú jáde.
Kò sí gbogbo visitor tó bá ti lè wá báyìí, wọ́n fẹ́ wo nǹkan tó wà níbẹ̀ bóyá torí máa kan Professor Kọ́lápọ̀ àbí kí lórúkọ Aluko, ó ti yẹ Professor Aluko.
wọ́n á láwọn fẹ́ kó
Ìyẹn ti post ẹ̀ káàkiri pé kò síbi tí èèyàn ti lè mú iná lára òkúta, pé irọ́ ló ń pa, pé ó likely kó jẹ́ lithium battery ló lò. Òun làwọn èèyàn ṣe wá ń wá pé kó wú òkúta yẹn, kó tún wú nǹkan tó wà l'under ẹ̀, kán lè mọ̀ bóyá battery àbí nǹkan kan wà níbẹ̀. Bó ṣe wá ń wú everyday, ìgbà míì a máa sweat gan, still on still náà kì í ṣe pé bóyá ó ní nǹkan kan tó fẹ́ tó fẹ́ fún, tó fẹ́ offer.
ṣe
Wọn kì í ṣe nǹkan kan fún.
Rárá o.
Wọ́n kàn máa wá ní, Wọ́n á ṣe, wọ́n á ya fọ́tò, wọ́n á ṣe gbogbo ẹ̀.
Wọ́n á kàn wá, wọ́n á dẹ̀ lọ.
Ìyẹn gan kún tó fi wú wọlé, ó kún tó fi discourage eléyìí.
Ló wá fi wú pé ṣáwọn ilé kan wà, wọ́n fẹ́ wá máa fún polówó ọjà lórí péjì tí wọ́n ní social media wá wò ló wá fi gbé sínú ilé ẹ̀ pé anybody tó bá ti wá wá, kò need pé wọ́n ń wú ilẹ̀ mọ́. Tó bá ti débẹ̀, tó bá ti júwe ẹ̀ fún ẹ̀yẹn máa rí. Lẹ́yìn ìgbà yẹn náà, àwọn kọ̀ọ̀kan ti múṣẹ́ wá tó ti bá wọn ṣe nínú ìlú bíbá gan, nínú àdúgbò wa, ó sì bá ẹ̀gbọ́n kan ṣe iná, irú iná ilé náà Street ńbẹ̀, ó dẹ̀ tàn.
tó ń tàn lọ́wọ́lọ́wọ́ báyìí.
A lè débẹ̀.
Bẹ́ẹ̀, ó ti pè mí gangan.
Ó ti lọ báyọ̀ ṣe lára mọ́kọ́. Ó ní kan náà, ẹ mọ̀ pé mo sọ fún yín last week, ó ní kan tá à ń ṣe ládó lọ́wọ́, ó sì wà lórí yẹn lọ́wọ́. Yẹn náà ó sì wà lórí ẹ̀. Tó bá dẹ̀ complete ẹ̀ náà, màá tún máa notify yín.
Tó bá ti ṣe yẹn tán.
Gbogbo ẹ̀ ṣáà ṣe bó ṣe lọ ni. Àtìgbà yẹn kò sí ẹni, gbogbo wọn tó ń sọ pé wọ́n máa assist, wọ́n máa ṣe everybody wọn lẹ́yìn interview wọ́n lọ ni o. Lẹ́yìn àwọn kan tán ra bẹ́ẹ̀dì ẹ̀ fún.
Àwọn wo ni?
Mi ì mórúkọ àwọn yẹn, but wọ́n ra bẹ́ẹ̀dì ẹ̀ fún.
Wá ayọ̀ só mọ̀ wọn.
Àwọn náà ná ra small phone yẹn fún pẹ̀lú pílò méjì.
Wọ́n pa báyìí.
Wọ́n kò pa.
Ṣé oní tẹlifíṣàn ni wọ́n ni àbí wọ́n kàn jẹ́ aláàánú?
Wọ́n sọ pé school aládàáni ni wọ́n.
School ni wọ́n.
Bẹ́ẹ̀.
Ok. Yorùbá Gidi TV, àwa kì í kàn déédéé ṣàbẹ̀wò sí èèyàn bí ò bá jẹ́ pé a ti ní ìpinnu kan lọ́kàn. Kì í wá ṣe pé àwa máa ń tọwọ́ bàpò ṣèrànlọ́wọ́ fáwọn èèyàn nìkan. Elédùmarè fi àwọn èèyàn gidi yí wa ká, tó jẹ́ pé tí wọ́n bá rẹ́ni tó lẹ́bùn nínú tàbí tí wọ́n rẹ́ni tó wà nípò tó nílò ìrànlọ́wọ́, ó máa ń gbé wọn lọ́kàn bíi kí wọ́n ṣe é, wọ́n sì máa ń gbìyànjú tiwọn láti ṣe é. Ìyẹn jẹ́ ìfọkànbalẹ̀ fún mi pé o máa rírànlọ́wọ́ gbà látọ̀dọ̀ aṣẹ̀dá, torí aṣẹ̀dá ni ó fọwọ́ tọ́ wọn lọ́kàn pé ó yẹ ẹ ṣe o.
Ẹ ràn lọ́wọ́.
Èmi nígbàgbọ́ wípé àwa gbé ẹ jáde níkànnì Yorùbá Gidi, ìrànlọ́wọ́ ti dájú. Kì í tún ṣe ẹnìkan, àwa kì í fọwọ́ òfo wá bá ẹni tá a bá rí pé ó nílò ìrànlọ́wọ́ tàbí ẹni tó bá lẹ́bùn bíi tiẹ̀ báyìí. A máa ń nípinnu pé kí ló yẹ ká ṣe fúnrú ẹni bẹ́ẹ̀, kì í ṣowó tó fi jẹun o, láti fi gbé ẹ̀bùn yẹn jáde. Kí ló fà á ni pé èmi gẹ́gẹ́ bí atọ́kùn, mo ti wà nípò ọmọ tó lẹ́bùn lóríṣiríṣi nígbà tí mo wà ní kékeré, ṣùgbọ́n àwọn tó yí mi ká paná ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ Èdùmàrè ní
Irọ́.
bẹ́ẹ̀ bá pa kan, ìkan á rú.
Wàá tún sọ.
Òun lèyí fi rú lénìí tí mo fi dákẹ́wì sígboro. Irú ohun tó ń ṣe yìí mo ti ṣe é rí. Ó wà lára tí mo ṣe pinnu pé màá wá ẹ̀ kàn. Ṣùgbọ́n èmi máa ń fẹ́ fìdí gbogbo nǹkan múlẹ̀ ni mo ṣe ń béèrè ìbéèrè tó pọ̀. Kódà ibi odò tó ti ṣe ẹja òjijì tó fẹ́ ẹja òjijì sẹ́yìn, a ó débẹ̀. A sì dọ́dọ̀ àwọn wàá wá béèrè nínú nǹkan méjì tàbí mẹ́ta, èwo ló kọ́kọ́ fẹ́? Èyí tó o bá kọ́kọ́ fẹ́ ń bẹ̀, àwa ó wàá ṣe ìtagbára wa bá ká nínú nǹkan bíi méjì sí mẹ́ta tó bá sọ pé o fẹ́ yẹn. Lẹ́yìn ẹ̀, á wàá béèrè fún un látọ̀dọ̀ àwọn olólùfẹ́ wa. Àwọn èèyàn nífẹ̀ẹ́ mi, mo mọ̀, àbí ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ mi, mo mọ̀ wípé ẹ transfer ìfẹ́ yẹn sí i. Àbí ẹ jẹ́ kí ìfẹ́ tẹ́ ẹ ní sí mi kó ràn án. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìgbéga, ẹ jẹ́ kí ìfẹ́ tẹ́ ẹ ní sí ìgbéga kó ràn án. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ ìtẹ̀síwájú, ẹ̀yin abiyamọ, mo mọ̀ wípé ẹ fẹ́ kọ́mọ yìí túbọ̀ gòkè, kó gòkè, kó já gbangba. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dúró tì pátá, tẹ́ ẹ dáadáa bùkátà, Èdùmàrè láládúró tì ẹni, á dúró tẹ̀yin náà.
Àmín.
Mo mọ̀ pé ìpèníjà máa pọ̀. Àwọn tí yóò wù bíi kí wọ́n paná ẹ̀, àwọn kan á sì wù á wù wọ́n bíi pé kọ́mọ yẹn tiẹ̀ gòkè, kọ́mọ yẹn tiẹ̀ dókè, kọ́mọ yẹn tiẹ̀ lè ṣe sí i ju ohun tó ń ṣe yìí lọ. Irú wọn náà pọ̀. Àwọn tí wọ́n fẹ́ kí iṣẹ́ Olúwa kó máa tẹ̀síwájú, Olúwa ló ṣe ẹ́, Èdùmàrè ló dá ẹ. Wọ́n á dìde ìrànlọ́wọ́ láti jẹ́ kó tẹ̀síwájú. Èdùmàrè ò sì ní lajú ẹ lẹ̀ kó wá máa rí iṣẹ́ ọwọ́ òun káwọn kan ó bàjẹ́. Ẹnikẹ́ni ò lè bà iṣẹ́ Olúwa jẹ́, torí pé iṣẹ́ Olúwa ni ẹ. Ẹ jẹ́ ká rìnrìn àjò díẹ̀ Ká débi odò tó ti pèsè iná táwọn èèyàn ń cháàjì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́yìn yẹn, ká dé ibi tó ti ilé ẹni tó ṣe iná fún. Ìbéèrè kan wá wà, ọjọ́ kelòó, ọ̀sẹ̀ kelòó, oṣù kelòó, ọdún kelòó rèé tẹ́ ẹ ti ní iná gbẹ̀yìn lágbègbè yìí?
Ó ti pẹ́ tí iná ti lọ níbí báyìí. A ti lè rántí year ẹ̀, torí at least.
Torí mi sì lọ́dún 2 rí.
Láàárín ọdún 2 tẹ́ ẹ dé sílùú yìí,
kò sí iná.
Ẹ ẹ̀ tí ì rí iná rárá.
Wọ́n kàn mú wá just of recent nígbà tí BAO wọlé.
ẹnu recent nígbà tí BAO ṣẹ̀ wọlé ẹ̀, wọ́n kàn tán.
Tí gómìnà tuntun ṣẹ̀ wọlé.
Torí Ọmọ side ọ̀dọ̀ wa níbí báyìí ni, ọmọ Ìkọgòsì níbẹ̀ ni gómìnà wa.
Látara ọmọ kan.
Ó wá tan iná yẹn díẹ̀ like bí 2, 3, 4 days ṣá.
Days. Kò pé a week.
Wọ́n dẹ̀ pa padà bọ́ sórí ẹ̀.
Ṣùgbọ́n ó ti tó ọ̀pọ̀ ọdún sẹ́yìn.
Ó ti pẹ́ o, á ti lọ́dún 8.
Tí iná ti tàn kányìn.
Á ti jù bẹ́ẹ̀ gan.
Ní ìlú yìí.
Bẹ́ẹ̀ ni.
Á ti jù bẹ́ẹ̀.
Èmi kàn sọ báyìí.
Kì í ṣe ìlú yìí nìkan.
Kì í ṣe ìlú yìí nìkan.
Ìkọgòsì, Ìpólé àti Ìrìjìyàn mẹ́tẹ̀ẹ̀ta ló ń suffer.
Ta gan ló ní ilé tí Ayọ̀ ń gbé? Ṣé ilé daddy ẹ̀ ni?
Rárá.
Ó rent ẹ̀.
Ó rent ilé sí.
Ó dẹ̀ jẹ́ alákíkanjú ọmọ. Ìbéèrè pé ibi iṣẹ́ lẹ lọ wá.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A jọ máa ń lọ oko ni. A jọ kọ́ church nígbà yẹn.
Mi ò gbọ́ sà.
Mo lá jọ kọ́ church yìí.
Ẹ̀yin àtAyọ̀ jọ kọ́ church yìí ni.
Bẹ́ẹ̀ ni o.
Ilé ibi tí daddy ẹ̀ ń gbé kán tó
Yọ búlọ́ọ̀kù, kó búlọ́ọ̀kù, level ilẹ̀, everything. A jọ wà láti ilẹ̀ tí a parí ẹ̀ ni. Torí àwo church tá a bá ń bẹ̀ ni.
Akíkanjú ọmọ ni.
Exactly.
Kò síṣẹ́ tí ò lè ṣe.
Kò sí o. Tó bá
Dípò kó jalè, ó tẹ́ lọ́rùn kó ṣiṣẹ́.
Kì í jalè.
Dípò kó ṣe yahoo, ó tẹ́ lọ́rùn kó ṣiṣẹ́.
Iṣẹ́ ni tiẹ̀. Iṣẹ́ ni.
Ẹ wo ilé ibi tí bàbá ẹ̀ ń gbé kó tó di pé bàbá kú. Wọn kì í ṣọmọ àdúgbò.
Wọ́n rent ẹ̀ ńgbà yẹn náà ni.
Yes, sir.
Yes, ma.
Yes, sir.
Yes, ma. Ẹ jọ̀ọ́ mummy.
Ayọ̀, má bọ̀.
Ilé ń gbé. Ṣé ẹ mọ ọmọ tó ń jẹ́ Ayọ̀? Báwo ló ṣe jẹ́ sí yín?
Ó jẹ́ àbúrò sí mi, ó jẹ́ ọmọ sí mi.
Family ni yín?
Àìṣe family, àlejò lèmi, ṣùgbọ́n ọmọ ló jẹ́, ó dẹ̀ jẹ́ ọmọ akíkanjú.
Ẹ kí lẹ mọ̀ nípa ẹ̀bùn tó ní?
Ẹ̀bùn tó tiẹ̀ ní ó pọ̀ lóríṣiríṣi. Ó ń ṣe iná, ó dẹ̀ ń ṣe, ó lè gbé speaker sínú keg, kó máa kọrin bíi rédíò. Kódà ó ti ṣe street light síbí gan rí, tí iná dẹ̀ tàn bẹ́ẹ̀.
Street light.
Bẹ́ẹ̀ ni, ó ti ṣe rí, tí iná dẹ̀ tàn. Oríṣiríṣi nǹkan ló ṣáà ń ṣe. Even though bàtà kan báyìí ó tiẹ̀ ṣe lẹ́jọ́ mẹ́ta, ó ṣe iná sí. Tó bá ti wọ bàtà láti ń lọ báyìí, iná yẹn á máa tàn, á máa tàn, á máa tàn. Oríṣiríṣi nǹkan ló ń ṣe. Kò sí nǹkan tí ì ṣe.
Ẹ jọ̀ọ́, yóò ti tó ọjọ́ mélòó àbọ̀sẹ̀ mélòó tí iná ti lọ ládùúgbò yìí?
Ah, ọjọ́ ti pẹ́ o. Ó ti fẹ́ẹ̀ tó bí ọdún bíi 8 báyìí.
Bí ọdún 8?
Bẹ́ẹ̀ ni, tí ò ti síná níbí.
Ni ò ti síná Ní gbogbo ìlú yìí.
nílẹ̀, bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹ pẹ̀lẹ́ màmá.
Ẹ ǹlẹ́ sà o.
Yes ma.
Pẹ̀lẹ́ sà.
Màmá, ó ti tọ́dún 8 tí wọn ò múná dé fún yín ní gbogbo ìlú yìí.
Ó ti tó mẹ́ta Ìkọgòsì, Ìjìyàn, Ìpólé.
Ó jù bẹ́ẹ̀ gan.
Ó jù bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Kò sí iná.
Kò sí iná bíbá yìí. Kò sí iná.
Kó má dàbí pé bí nìkan ni. Ẹ jẹ́ á dọ́dọ̀ àwọn màmá náà ká gbọ́ àlàyé ọ̀rọ̀ lẹ́nu wọn. Ẹ kú kalẹ̀ ma o. Ṣọ́wọ́ ń yá. Yes ma.
Yes, sir.
Yóò tọ́jọ́ mélòó, ọ̀sẹ̀ mélòó tí iná ti lọ nílùú yìí?
Ó ti pẹ́, ó ti tó 7, 8 years láti lọ.
Á ti ju 8 years.
Wọ́n ní ká máa lo prepaid.
A lo prepaid transformer nígbà
kan. Wọ́n bá load 150,000 sí báyìí, ó tó lọ́jọ́ 2, á sì tán. Wọ́n dẹ̀ ní ká máa dáwó, kò dẹ̀ sówó.
Àwọn èèyàn wa náà ò dáwó prepaid, pé àwọn ò lo prepaid transformer mọ́.
A gbọ́ rí pé transformer lo prepaid.
Transformer ń lo prepaid. Pé àfi tí gbogbo ìlú bá dáwó ni iná tó lè dé.
Bẹ́ẹ̀ sà.
Transformer kì í ṣe ilé o.
Transformer ni iná prepaid yẹn wà.
Kì í ṣe hòtẹ́ẹ̀lì o.
Rárá sà.
Kì í ṣe company o.
Rárá sà.
Gbogbo àdúgbò.
Gbogbo ìlú.
Gbogbo ìlú lápapọ̀.
Bẹ́ẹ̀ sà.
Bó o ló ń kálukú ó ṣe wá mọ iye tí yóò dá o?
Àwọn ilé kọ̀ọ̀kan 2,000 wọ́n á tún gbà bẹ́ẹ̀ yẹn.
Àtẹni tí ń lo fíríjì, àtẹni tí ò lò kankan.
Bẹ́ẹ̀, àtẹni tí ò gílóòbù nìkan ló lò.
Ohun tí ò ṣáà jẹ́ kí iná ó tàn lọ́dọ̀ yín nílùú yìí náà fún odidi ọdún 8.
Bẹ́ẹ̀ sà.
Ẹ wá dúró. Ṣá wá rọ́mọ kankan tó lẹ́bùn tó gbìyànjú àwọn nǹkan kan rí?
Ayọ̀ ọmọ ọdún 4 náà.
Ayọ̀ náà ní 4 years, Tọ́lání Danger.
Ní gbogbo ìlú yìí?
Bẹ́ẹ̀ sà.
Ọmọ yẹn dìde. Wọ́n ló ṣe street light sí àdúgbò yìí.
Ó ti ṣe rí sọ́dọ̀ wa.
Daddy. Iná tó ṣe tó lọ, tó yẹ pé iná yẹn tàn.
Tó ṣe igi tó ṣe street light iná yẹn tàn.
Àwọn wo ló dáwó fún nígbà tó ṣe?
Kò sí o.
Bàbá rẹ̀ gbé gan ó sọnà sí tẹ́lẹ̀.
Ibi tí bàbá ẹ̀ ń gbé.
Bẹ́ẹ̀.
Àti bàbá àwọn tó ń gbé ńgbà yẹn.
Òun náà ló ń ṣe, kò sẹ́ni tó dáwọ́ fún.
Ẹ jọ̀ọ́ má bínú, mò ń gbẹ́ ẹ̀ sọ ọmọ ọdún 4, kò yé mi.
4 years ni.
Ló ti Ló ti dé bí báyìí.
Tọ́lání Danger. Rárá.
Ọmọ ọdún mélòó ni bẹ́ẹ̀ yẹn?
4 years ló kàn.
Ok. Ayọ̀, ọmọ ọdún mélòó ni ẹ́?
4 years ni alias.
Alias ẹ̀ ní 4 years.
Ọmọ ọdún mélòó ni ẹ́ báyìí?
21. Nígbà mò ń gbọ́ 4 years.
Tẹ́ bá sọ pé ìbéèrè ayọ̀, tẹ́ bá ìfọ̀ ọmọ ọdún 4. Wọ́n lè mọ̀ ọ́ lè mọ̀ ọ́, tó bá sọ pé ìbéèrè ayọ̀ ọmọ ọdún 4. Wọ́n mọ̀.
Ó dẹ̀ tó jẹ́ Tọ́lání Danger.
Wọ́n mọ̀ dé kò lé, kò síbi tó ti mọ̀ báyìí.
Ṣùgbọ́n mi ò gbọ́ pé ó lọ sí school.
Lọ, ó lọ school fẹ́ẹ́rẹ́fẹ́ bẹ̀rẹ̀ kò jáde.
Oyi sùkúrù ẹ̀.
Jáde.
Ó lọ secondary school náà, kò kàn lọ kàtàkàtà náà ni.
Sọ fún ọ náà.
Ẹ ṣé gan ni mà.
Ó jáde primary six, certificate ẹ̀ gan wà ní ọwọ́ ẹ̀.
Ẹ̀yin abiyamọ, Ọlọ́run ó wo ọmọ yín o. Á gbóhùn ìyá, á gbóhùn ọmọ.
Àmín Jésù.
Àwọn ọmọ yín, ẹ jèrè wọn o.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ àwọn ọmọ tí yín náà ó tàn.
Àmín Jésù.
Kò sì ní kú láíláí lójú ayé yín àti lẹ́yìn yín.
Ẹ ṣeun.
Yes.
Ẹ jáde lè rà fún.
Okay. A fẹ́ dé ibi tí Tọ́lání Danger Ayọ̀mídé tó ti bá wọn ṣe iná.
Ẹsẹ̀ nìyẹn, ẹsẹ̀ ní. Ẹsẹ̀ ní.
Wọ́n ń pè nǹkan kan ní discouragement nígbà tí kò sí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ àwọn èèyàn. Wọ́n kàn ń yọ́ lẹ́nu lójoojúmọ́. Kò wulẹ̀ ṣe nǹkan kan sílé ẹ̀ mọ́. Ṣùgbọ́n àwọn tí wọ́n ti rí ẹ̀bùn yẹn lára ẹ̀, wọ́n ń bẹ̀ lọ́wẹ̀ pé kó wá ṣe é fáwọn. Ẹ jẹ́ ká dọ̀dọ̀ ẹnìkan tó ṣe é fún.
Nọ́mbà bọ̀dá Rafiu ọ̀la.
No, kò sí problem. Bá bàbá wọn á dẹ̀ máa.
A máa délé ẹ̀.
Ẹ wo irun kìíní o, kó má bẹ̀yìn jù.
Àwọn ọmọ yẹn wọ́n ti lé
Mọ́mì rẹ̀ ni. Mọ́mì ẹ̀ ìlàwọ̀ ibẹ̀ ló ń gbé.
Ibẹ̀ náà wà.
Wọ́n lè wà mójútó wọn.
Ìyá mi ní ayọ̀. Sọ pé ẹ̀wá ìyá rẹ̀ lọ mọ́.
Ta ló máa ń mójútó mọ́mì ẹ̀?
Máa ń wá wọn lọ. Wọ́n á wọn lọ gan ní bọ́sẹ̀ tó lọ mọ.
Ṣé ríra?
So bá wọn
Bẹ́ẹ̀ àríra.
Irọ́ ló ń pa.
Pé wọn mọ̀ mí rí. Ọ̀nà.
Ó náà mọ̀ rí.
Ẹbẹ̀ gan ní ọwọ́ àwọn àdúgbò.
À ń bò ti lọ tipẹ́.
Mọ́mì ẹ̀ láwọn ò mọ̀. Ó ti tọ́dún mélòó tí ìwọ àti mọ́mì ti ríra kẹ́yìn?
Kò tí ì tó bí oṣù bíi 4 síra. Oṣù 4.
Ó ti yé mi.
Kíní kì í ọmọ bá bọ̀dá Rafiu ṣe sẹ́yìn bẹ́ẹ̀ la fẹ́ o, wọ́n fẹ́ ya fọ́tò rẹ̀. Bẹ́ẹ̀ náà ọlọ́kọ̀ bá ṣe síbẹ̀ ni. Yes.
Àwọn báwo.
Ibi ló ti fún eléyìí. Ibẹ̀ ló gbókúta ilé ìṣètì.
Òkúta ń bẹ nínú wa.
Òkúta wà nínú ilẹ̀.
Kò síwájú yìí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn.
Sòkúta diná.
Ẹ̀lẹ́ ń lo náà yẹn.
Bọ̀bọ̀dá ò sí nílé.
Bẹ́ẹ̀ kò sí wọn lé.
Ó dà, kò sí ìṣòro. Ẹ jẹ́ ká lọ sí ibi odò yẹn.
Ok.
Láti bẹ̀ ká wá wo kí ni ká ṣe lónìí tá a bá ọkàn.
Ẹ sì bọ̀dá Rafiu lè ṣùgbọ́n ti lẹ́yìn tábà.
Màmá o. Yes ma. Yes ma. Màmá, wọ́n ní iná máa ń tàn ládùúgbò yìí dáadáa. Iná NEPA. Yóò ti tó ọjọ́ mélòó àbí oṣù mélòó tí ẹ ti gbádùn iná kẹ́yìn nílùú yìí?
Ọ̀sẹ̀ pẹ́.
Ó tọ́dún.
Ọkọ̀ ìgbàdún.
Ọtọ́dún mélòó?
Ọdún 3.
Ìyá àti lójú rẹ̀.
Ó tó bí ọdún mẹ́.
Ta tí iná ti tàn kẹ́yìn?
Ẹ ṣe yìí kàn ṣẹ́jú rẹ̀ o, kò ná dé dáadáa ni o.
Tẹ́ ẹ gbádùn iná.
Ẹ máa tẹ pẹ́ gidi.
Àrùn náà. Àrùn náà o.
Àwọn èèyàn tí ẹ rántí iye ọdún tí wọ́n rí iná kàn gan nínú ìlú.
Ìgbà tó ṣẹ́jú ẹ̀ làwọn màmá ń sọ pé ọdún 3 yẹn.
Tí wọ́n kàn ṣẹ́jú ẹ̀ wò Pé ẹ wo iná sì lè tàn o.
Tó tàn gbà ẹ̀.
Ó mà ṣe o.
Bọ̀ tí iná gidi ti dé.
Wọ́n láwọn èèyàn ńláńlá ló náà.
Ìlú ti produce senator rèé o. Wọ́n ti produce deputy speaker Èkìtì State. Tí ó dẹ̀ jí kọ́ rárá. Tí wọ́n àgbẹ̀ wọn kàn yà wọn.
Ó dẹ̀ lọ without dropping a dime.
Gbogbo ọmọ ìlú ìtọ́ wà ní gbòòrò náà wà wò ó tán lọ.
But why? Why tí wọ́n encourage ẹ̀?
Àjùmọ̀bí.
They are not ready to help.
Àjùmọ̀bí ọ̀kan tàbí.
Àwọn èèyàn ńláńlá dẹ̀ ń wá bíbà yìí.
Dáadáa.
MDT Clearing Freight and Logistics. Iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntì, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Bread kékeré rẹ̀ dà.
Ẹ kọ́kọ́ sọ báwo gan lómi ṣe jẹ́ gan.
Omi rèé, omi tó ní ìlú gangan gan lélẹ̀, omi tí gbogbo ìlú yìí ń bọ lélẹ̀.
Ok, ìlú gan máa ń bọ omi yìí.
Omi irin ni.
Wọ́n máa bọ́ ní
níwájú lọ yẹn tí gbogbo àwọn wọ́n máa wá àwọn ọmọ tó ń tí wọ́n báyìí tí beat fẹ́ jẹ́ àwọn girls, àwọn náà máa tó beats lára, wọ́n máa sáàkó omi, wọ́n máa sọ̀rọ̀.
Ẹ wá ní tá a bá sọ búrẹ́dì sí, àwọn ẹja kan wà nínú ẹ̀ tó máa jáde. Ṣùgbọ́n búrẹ́dì ilé èmi ti jẹ búrẹ́dì lójú ọ̀nà, mi ti parí búrẹ́dì lójú ọ̀nà.
Àwọn ẹja máa wà lábẹ́ bíríìjì lọ́yàn yìí.
Rárá, ìsàlẹ̀ náà ti wá ẹmu wá. Ìsàlẹ̀ náà ti lè wá tó bá rí dé sàlẹ̀ lọ́yàn wá wá lọ́ọ̀.
Àhá, wà ní rí bí inú igbó lójú búrẹ́dì sí ju sí tòsí mọ́ rí.
Ẹja yẹn ò lọ.
Ẹ̀jẹ̀ ó In fact, òun fúnra ẹ̀ gan á ṣe fàájì dé.
Òkè wọn wá lè wá. Wọ́n máa wà lábẹ́ àwọn ìwé yẹn. Ẹ máa èèyàn máa rí wọn.
À, ẹja rèé o, mo ṣe rẹ́ja.
Àwọn máa
Ẹ mo rẹ́ja mẹ́ ẹ bọ̀ ó já kékeré ni.
Ní ńlá ńlá
Ńlá ńlá ni ó pọ̀ síbẹ̀.
Ẹ̀ẹ́n. So ló fi wá sọ ẹja òjijì kan náà sínú ẹ̀. Kó náà darapọ̀. Ó yá, ẹja lọ síbi tí
Bọ̀ ibẹ̀ ti dí, ó ti.
Ẹja lọ síbi tí ó sọ tó ṣe iná yẹn sí.
Ọ̀lọ́wàdà kan tó fi lè lákọ̀ náwó sí torí inú igbó ni. Ọ̀nà kò sí yọnu. Olúọdẹ. Ọ̀nà ibi tó lànà sí yẹn gan-an. Ẹ láwa. Ọ̀là ọ̀nà síbí ó ti kú. Ibí ló la ọ̀nà sí wa. Tó tẹ́ bá ń lọ máa rí náà bì.
Bàbá.
Ẹ pè é.
Ẹ jọ̀ọ́ o.
Ẹ wá.
Ẹ torí pa rí yín ládùúgbò yìí, ẹ máa wo ọ̀kadà o. So ni mo ṣe wò pé kí n pè yín. Torí nígbà tí mo dé àdúgbò ọmọkùnrin yìí, Wọ́n ń sọ oríṣiríṣi fún mi nípa ẹ̀, nípa Ayọ̀mídé. Wọ́n dẹ̀ sọ pé òkìkí ẹ̀ ti kàn gan. So wọ́n á wò pé ṣé ẹ dá mọ̀. Wọ́n ní ó fìgbà kan ṣe iná kan síbí tó jẹ́ pé àwọn èèyàn wá cháàjì níbí.
Ó kàn ń sun inú omi ló tí ojú omi ló sùn.
Ló ń sùn.
Bẹ́ẹ̀ni, iná máa ń tàn lára igi bí kó tó di pé àwọn NEPA wá gé àwọn igi, iná máa ń tàn dé ibi òkè náà. So dádì ló wá mú kúrò nínú omi, dádì pásítọ̀ yìí.
Inú omi yẹn gan ló máa ń sùn.
Ibi tó ń sùn nìyẹn.
Ẹ̀rù òkè ń bẹ̀ ni ó ń dà.
Ilé ìtọ́lá.
Fàájì wà bẹ́ẹ̀.
Fàájì wà bẹ́ẹ̀.
Atẹ́gùn lásán gan-an ló máa
Kì í ṣe pé jẹnẹrétọ̀ ló ń lò, àmọ́ bí náà yẹn ṣe ń tàn.
Fàájì wà nínú.
Atẹ́gùn lásán. Bẹ́ẹ̀, fàájì wà bẹ́ẹ̀ ń gbà yẹn.
So ibẹ̀ báwo, ibẹ̀ náà ló ti ṣé òkúta náà ló tún lò láti ṣe?
Rárá, ẹja la fi ṣe.
Ẹja ló fi ṣe omi iná ti bíbà yẹn. Ó lẹ́ja òjìjí ló ń lò. Ṣẹ́yìn náà rí ẹja yẹn gbà yẹn?
Mi ò rẹ́ja ọbẹ̀ tí wọ́n ṣáà rí náà.
Ìgbà tómi yẹn kú ló kó àwọn kìnìún yẹn mọ́ lọ́wọ́. Torí omi yẹn kú float gbogbo bíbá yìí.
Omi ló gbé àwọn
Ló gbá àwọn kìnìún yẹn lọ. Ó yìí stress síbẹ̀. Ó ṣe tó máa ń tó wà nínú keg, kí náà porúkọ tó ṣe speak, ó fi play. Kí náà memory. Tẹ bá memory, á work nǹkan memory fún yín. Tí memory bá bàjẹ́ kẹ́ mú fún á ṣe.
Tí memory card bá bàjẹ́, yóò tún ṣe.
Bẹ́ẹ̀
Á sọ 1 gig dá 2 gig.
Á sọ, á fi tọ́, á fi máa sọ̀rọ̀, á fi ṣe nǹkan.
Ó sọ mi gbọ́.
Á sọ 1 gig dá 2 gig.
Á sọ 1 gigabyte. Yóò sọ di 2 gigabyte.
Bẹ́ẹ̀ni, mo fẹ́ ló máa ṣe. Kẹ bá lọ sílé ẹ lọ wò ó nínú ilé ẹ. Kẹ́ ti dé nínú ilé ẹ.
Ojú odò tó ń sùn náà sì ń béèrè kiri. Ó ń sun inú omi dáadáa.
A ti délé rà fún iná
Bàbá ló bá lọ́wọ́.
Ẹ̀yin lọ́lọ́run lò láti mú kúrò nínú igbó yìí.
Ibi kan tó wà bẹ́yẹn náà.
Ẹ ní ọ̀rẹ́ náà. Àwọn yẹn ló kọ́ ń gbé tẹ́lẹ̀.
A tọ̀nà sínú igbó.
Ní ìlú láti gbé ìlú.
Ẹ wo bí ẹ wo pèrègùn igbó yìí. Ayé òde já, ẹ̀rù ò bà ẹ́. Pé ejò àbí nǹkan kan.
Ibi tó ń sùn wà nù bẹ́ẹ̀.
Kádàrá ẹ̀, nǹkan tọ́lọ́run yàn wá fún nìyẹn. Nǹkan tọ́lọ́run yàn wá fún nìyẹn. Olúkà torí talent tiẹ̀, talent tọ́lọ́run fún nìyẹn. Ọdún tiẹ̀ bẹ́ẹ̀, talent tọ́lọ́run fún nìyẹn, kì í ṣe pé kínní.
Kò réèyàn rán lọ́wọ́ ni.
Kò réèyàn rán lọ́wọ́ ni.
Ohun tó dùn mí ni wípé wọ́n láwọn èèyàn ńláńlá ti wá sílé wọn láti wá wò ó. Bọ́ wọ́n fi nǹkan kan ṣèrànlọ́wọ́.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun gangan kò sharp dáadáa. Bóyá kí yẹn ló wọ́ọ̀rẹ́ ẹ̀ nobody know. Tó ti ẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n tó bá fẹ́ ṣiṣẹ́, á ṣiṣẹ́ yẹn. Tẹ́lẹ̀ ó lè gbogbo àtà ń ṣe bá jẹ́ pé iṣẹ́ yẹn wà lórí ẹ̀, èyí dá yín lóhùn mọ́ báyìí. Ibi iṣẹ́ yẹn ló máa lọ.
Ó láwọn tó ràn lọ́wọ́ ibi tó owó ẹ̀ ń kù sí bọ́ sọ́wọ́ àwọn kan.
Owó ẹ̀ ń bọ́ sọ́wọ́ àwọn kan.
Bẹ́ẹ̀ni. Láì pé èèyàn tó ti wà òkè tẹ́lẹ̀ tó ti ní àkáǹtì fúnra ẹ̀. Torí ẹ̀ tó jẹ́ pé nídìí bàbá ẹ̀ kéèyàn kan gidi kó wà bí bàbá ẹ̀ mi fúnra mi wá bá bàbá ẹ̀ pé níbi pé kán bá mi dúró tì í wá di pé owó ẹ̀ ń bọ́ sọ̀rọ̀ káàkiri nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ara bí nǹkan iṣẹ́ ṣe ń já nìyẹn tó yẹ pé àwa ò lè, àwọn míì ò lè support ẹ̀ pé kán gbé lárugẹ mọ́. Ló fi da ìyẹn yẹpẹrẹ.
Yes, sir.
Owó ẹ̀ ò
Tẹ́ bá fẹ́ bá wa ràn lọ́wọ́, Ohun tí mo rò pé ẹ lè ṣe ni pé bóyá kẹ́ ẹ wá building kan kó construct iná yẹn, kó ṣe iná yẹn kó tàn síbẹ̀.
Okay, sir.
So ẹ wá láǹfààní àti kámẹ́rà ẹ̀ láti fi hàn gbogbo ayé.
So nǹkan rẹ̀ ṣá máa ṣe sí.
So nǹkan tẹ́ bá fẹ́ fi ràn lọ́wọ́ mọ́ ẹ, á jẹ́ àrídájú fún irú àwọn èèyàn bíi ẹlẹ́yinjú àánú bíi tiyín láti ràn lọ́wọ́.
Èmi gbà pé iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn o.
Wọ́n lè béèrè pé ṣó ṣe é.
Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ náà nìyẹn. Ó kù sọ́wọ́ mi, ó kù sọ́wọ́ yín, ó kù sọ́wọ́ wa láti gbé ògo adúláwọ̀ jáde. Torí pé adúláwọ̀ lógo, wọ́n máa ń wò wá nígbà mìíràn, wọ́n sọ pé wọ́n ní wọ́n gbàgbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ wọn àgbọ́n bí àwọn aláwọ̀ funfun. A sì ní ògo, a ní ọgbọ́n, a ní ọpọlọ, a ní ẹ̀bùn. Àwọn èèyàn, àwọn kan wọ́n ṣe aeroplane tó ń fò. Àwa náà ní ọ̀pọ̀ nǹkan tá a lè ṣe, a máa ń pa á mọ́lẹ̀ láàrin ara wa ni. Àsìkò tó tá à ní pa ògo ara wa mọ́lẹ̀ mọ́. Àsìkò tó tí ògo adúláwọ̀ á máa búyọ. Àsìkò tó tí ìràwọ̀ adúláwọ̀ á máa tàn káàkiri àgbáyé. Ó tiẹ̀ ti ń tàn. Láti ibi tá a rò pé kò sọ́nà, ọ̀nà á sì máa fara hàn látara ẹni tẹ́ rò pé kò jámọ́ nǹkan kan.
Agbára ti ń padà bọ̀ sí Áfíríkà.
Ó ti ń padà bọ̀ sí Áfíríkà. Yóò bá ń yẹ yín àfa. Ẹ ṣeun sà. Now, ṣé ní kòríta tá a dé yìí, èmi ń ronú àwọn nǹkan bíi mélòó kan tó nílò. Ṣùgbọ́n nínú fóònù Owó láti fi ṣàwọn nǹkan wọ̀nyí tàbí nǹkan míì wo lo rò lọ́kàn tó o fẹ́ mú kan fún nǹkan àkọ́kọ́?
Káyọ̀ máa ṣe kíní yẹn káàkiri náà ni tó yẹ gbé orúkọ Nàìjíríà lárugẹ.
Ó fẹ́ ṣe ló yẹ kẹ́ ẹ padà wá o.
Kéèyàn lọ máa ṣe kíní yẹn káàkiri lówó kékeré ni fóònù, kékeré lówó.
Kékeré ni fóònù, kékeré lówó. Kinní yẹn ló wà lọ́kàn yẹn láti ṣe.
Bẹ́ẹ̀.
Bí èlò ni ó wà á ná wa? Bí èlò ni, èlò ni ká wá wá fún ẹ?
30.
30,000. Bàbá, Ọlọ́run ti ń lò yín fún un. Tóra tí ó ṣe láwọn ọ̀rọ̀ kan tá a jọ ń sọ lábẹ́rẹ́ tẹ́ sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe pé ẹ̀ sọ̀rọ̀ débí gan tí ó wà yẹ pé àwọn tó wá sọ fún wa pé ẹ̀yin lẹ mú kúrò níbí, wọ́n sọ̀rọ̀ débẹ̀ fún wa. Wọ́n sọ pé àwọn máa ń fàdúrà ràn lọ́wọ́, àdúrà tẹ fi ń ràn lọ́wọ́, àtẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tẹ fi ń kọ́. Ẹ dákun, ẹ máa bá mi tẹ̀síwájú. Bó ṣe yẹ kí gbogbo àwọn tó ń pera wọn níránṣẹ́ Ọlọ́run lórílẹ̀‐èdè rí rèé. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní jẹ́ẹ̀tì, wọ́n ní mọ́tò oríṣiríṣi, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n ràn yẹn kankan lọ́wọ́. Kí wá ní ìwàásù tá à ń ṣe ní ṣọ́ọ̀ṣì nígbà tá a lè lo agbára wa, owó wa, okun wa, òye wa, ìmọ̀ wa láti fi ran ẹlòmíì lọ́wọ́? Kò wá tán síbẹ̀, a ó fún lówó báyìí, a ó kọ́kọ́ fún lówó torí pé kò ní àkáǹtì, káàṣì la fún.
They need monitoring.
A wà ní file lọ́wọ́, ẹ̀yìn la fún.
Ó ti yé mi sir. Ó ti yé mi Ó ti yé mi sir.
Torí àwọn ó padà wá. Mo sì mọ̀ pé àwọn èèyàn mi á support.
All right, sir.
Mo gbà, ìgbàgbọ́ ni mo fi ń sọ̀rọ̀.
Ó yé mi sir.
Wọ́n á support. Àti mùsùlùmí, àti Kìrìsìtẹ́nì, àti èèyàn dúdú, àti èèyàn funfun, àtẹni tó àti alábàáláyé, àtẹni tó wà nípò gíga, àtẹni tó wà nípò kékeré, gbogbo wa pátá ní ọwọ́ ọlọ́wọ́ ńlọmọdé fi gòkè. Yorùbá ní mo sọ bẹ́ẹ̀ tó ó dọmọ tuntun, àbí kí gbogbo wa sì máa gbé ẹjẹ́ mi náà gbé, kálukú máa gbé. So bá mi wo iye owó tó wà ńbẹ̀ yẹn, iye tó bá tó jẹ́ kí n mọ̀.
Èèbó ni àròs.
₦20,000.
All right, sir.
So mo mọ̀ pé yóò bẹ̀rẹ̀ nǹkan
Bí ìgbà wo lẹ máa padà wá yẹn?
Ká gbà fún nọ́mbà yín, a jọ máa sọ̀rọ̀.
All right, sir.
Stage by stage. Ẹ máa snap. Ṣe ní fóònù tó lè snap?
Ó wà.
Ẹ máa snap.
Màá fún yín nọ́mbà yẹn.
Ẹ máa ṣe fídíò ẹ, ẹ máa send.
All right, all right, all right. All right.
So nígbà tá a bá ti rí i pé ó ti wá lọ, ó ti tó, àwa wá kí gbogbo àwọn èèyàn lè mọ̀ wípé ó ṣe é, torí gbogbo àwọn ìròyìn tí mo ti ń gbọ́ nípa ẹ̀, tí wọ́n bá sọ tán, tí wọ́n sọ lọ sọ wọ́n sọ bọ̀, wọ́n á nírọ́ ni, kò ṣeé ṣe fún òkúta láti tanná. A dẹ̀ ti a wá ṣe research, a wá rí i pé kì í ṣe orílẹ̀-èdè nírú ẹ̀ tí máa kọ́kọ́ ṣẹlẹ̀. Ìkan ṣẹlẹ̀ lórílẹ̀-èdè kan ní Congo. Nígbà tẹ́ni yẹn ṣe é, ariwo tí wọ́n pa ni pé irọ́ ni. Ìròyìn kan tún wẹ́ pé níbì kan ní Áfíríkà, wọ́n rí iná látara àpáta, iná ẹ̀lẹ́tíríkì tó lè tàn ní ara bọ́ọ̀bù. Wọ́n ní àwọn tó jẹ́ onímọ̀ nípa ẹ̀, torí àwọn tó ṣe òǹṣe onímọ̀ nípa ẹ̀, wọ́n láwọn tó jẹ́ onímọ̀ nípa iná ẹ̀lẹ́tíríkì, wọ́n sọ pé kò ṣeé ṣe,
Possible.
pé kò sí béèyàn ṣe lè work ẹ̀ out. Nígbà tá a tún gbọ́ tiẹ̀, a ṣèwádìí lọ́dọ̀ àwọn tí wọ́n mọ̀ nípa elect. Wọ́n ní kò ṣeé ṣe láti rí iná látara òkúta. Ìgbà tá a dé yàrá ẹ̀, a wo òkúta wò, a rí pé ara òkúta ló ti faná lóòótọ́. Kò rí mọ́lẹ̀, ó gbé e sílẹ̀ ni. A wo ẹ̀gbẹ̀ẹ̀gbẹ́ òkúta, a rí pé kò rí mọ́lẹ̀, ó gbé e sílẹ̀ ni. Ṣùgbọ́n láti túbọ̀ fìdí ẹ̀ múlẹ̀ ní ìwọ̀nba owó kékeré yìí kó o ṣe, Èdùmàrè ló fún ẹ gẹ́gẹ́ bó o ṣe sọ, kò ní dójú tì ẹ́ léyìí tó fẹ́ ṣe yìí, torí ní tí ó gbé ẹ jáde sí gbangba pátápátá Nígbésẹ̀ yìí, eléyìí ni wọ́n ń pè ní ìgbésẹ̀ àkọ́kọ́. Ó tiẹ̀ ti gbé ìgbésẹ̀ àkọ́kọ́, èyí tó kàn rèé.
Second step.
A ṣẹ̀ṣẹ̀.
Ẹ ṣé bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín sà.
A dúpẹ́ lọ́wọ́ náà.
Ní on behalf of the community, jẹ́ kí n pè community, we appreciate your coming, sir. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ah, àwọn ọmọ yín á débi gíga. Ẹ̀yin gan níbi iṣẹ́ yìí, ẹ ó débi gíga. Lára àwọn tó ń ṣiṣẹ́ lé rédíò tó máa ní ògo, tó máa rí ògo lò, ọ̀kan lẹ máa jẹ́ lára wọn. Ẹ ò ní ṣubú dànù. Ah, wọ́n pe kinní kan ní kú èwe, ẹ ò ní bá wọn kú. Wọ́n pè kan níta ìtọ́jọ́, ẹ ò ní bá wọn kú. Bó ṣe wù yín tinútinú láti ran Ayọ̀ lọ́wọ́, láti gbé ògo ẹ̀ síta, torí látìgbà tẹ́ ti dé bẹ́ẹ̀ ṣe ń ṣe, ó yàtọ̀ sí gbogbo àwọn tó ti ń wá. Lágbára Ọlọ́run, ojú ò ní tì yín. Gbogbo ibi tẹ́ bá ti ń lọ ṣiṣẹ́ yín, Ọlọ́run á máa bá yín lọ. Ẹ ó máa lọ láyọ̀, ẹ ó máa bọ̀ láyọ̀. Ibi tẹ́ ti wá mú owó ìkìlẹ̀ òní tó sú, ìlọ́po ìlọ́po lọ́nà ẹgbẹẹgbẹ̀rún, Ọlọ́run Adébóyè á fi tà yín. Bẹ́ẹ̀ ló máa rí o. Ayọ̀ lẹ máa délé. Ẹ̀yin oníkámẹ́rà náà, ẹ ṣé.
Kí ni orúkọ yín?
Fásùgbà Kúnlé lórúkọ mi. Yorùbá Gidi TV.
Ok, a máa wọ́ sí yín.
Ẹ wá lè rí wò níbì kankan lásìkò yìí ju orí YouTube lọ.
Ok.
YouTube nìkan ni. Tẹ bá ráwọn àwòrán mi àbáwọn fídíò mi lórí Facebook, àwọn èèyàn kan ló ń gbé síbẹ̀.
Síbẹ̀, ok, YouTube ni.
Òun ni rẹ́bì pé station wo torí mo máa ń rí.
Ẹ ti máa ń rí tẹ́lẹ̀ lórí YouTube.
Ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà mi yẹn.
Ok.
Ṣé títí ẹ ti wà lọ́wọ́ wọn? Ẹ́
Phone. Ok, bẹ́ẹ̀ gbé ní mọ́tò lọ.
So that a lè jẹ́ méjì. Ẹ mo fẹ́ fi All right.
Máa fún yín ní káàdì mi gan. Mo máa gbà fún yín. Ó dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ẹ̀gbọ́n yìí náà. Ó yẹ kí n ó ní lọ́kàn láti wọ́n sílẹ̀ lẹ́yìn àwọn orí òkú.
Alọ́ba.
Látijọ́ tí mo ti máa ń wá sékìtì, mo máa ń rí àwọn ará Èkìtì bígbà pé wọ́n ní ìfẹ́ ìṣọ̀kan láìka tẹ̀sìn sí ìwọ Muslim, ìwọ Christian, láìka pé ìlú wo ló ti wá sí, wọn fẹ́ mọ̀lú tó ti wá, wọ́n nífẹ̀ẹ́. Mo ti lọ sáwọn ìlú, mo lọ sí Jẹ̀ṣàṣù, àti ọba ìlú àti ẹni tó jẹ́ former deputy governor àti gbogbo wọn, ṣe ni wọ́n ń gbé wa gẹ́gẹ́gẹ́gẹ́ tó ń tọ́jú wa gan, àtọmọdé àtàgbà. Same thing bá ṣe wá sí ìlú yìí, mo rí bẹ́ẹ̀ ṣe support ẹ Ayọ̀. Ẹ̀yin ò ní agbára, ṣùgbọ́n ìwọ̀nba agbára tẹ́ ẹ ní, mo rí pé ẹ fi ń support ẹ̀, tó túmọ̀ sí pé ìlú onífẹ̀ẹ́ níbí. Ìbá wa wù mí káwọn tó jẹ́ adarí náà nílùú yìí kán nífẹ̀ẹ́ bí àwọn èèyàn ìlú yìí náà ṣe nífẹ̀ẹ́, torí tó bá yẹ káwọn adarí nífẹ̀ẹ́ báwọn èèyàn ìlú yìí náà ṣe nífẹ̀ẹ́, ipò tí màá bá ọmọ ẹ̀, mo ti expect pé tí n bá máa dé bí màá ti bá nípò tó ti ga jù báyìí lọ. Mo dùn mí, ó ṣe ní láàánú, ṣùgbọ́n fún rere náà ni, fún rere náà ni. Ẹ ṣé gan ni o.
Ẹ ṣé bàbá, láyọ̀ lẹ́gùn ní ẹ safe journey, sir.
Yes, sir.
We appreciate your coming.
Yes, sir. Yes, sir. So, AY. Take care. Yeah.
Màá pè yín, sir.
Ó dáa, sir.
Masali kaoribaya kasaida gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi. Ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà. Lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa kàpá gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tolúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sá, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù òkú ọjọ́ 3, Òkú tó ti kú fọ́jọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá o tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọn náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀, gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tólúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi